ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، صلوات ربي وسلامه على خير الأنام سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه أجمعين. أيها المستمعون الكرام، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba, a fi ògo fún Ọlọ́run, a fi gbogbo ohun tí ń jẹ́ gbígbàgbọ́n fún Ọlọ́run ọba, ọba náà tó ṣe pé òun náà lọ́ba alágbára lórí ohun gbogbo níbi gbogbo nígbà gbogbo. Ọba náà lọ́ba tá a fi ẹ̀yìn fún, ọba náà lọ́ba tí a fi ògo fún, ọba náà lọ́ba tí a fi gbogbo ohun tí ń jẹ́ ọpẹ́ wa, ìjọsìn wa, ìyòǹbó wa, òun náà lọ́ba tá a fi gbogbo ẹ̀ tì sọ́dọ̀ rẹ̀. Nígbà tó ṣe pé nínú àṣẹ rẹ̀ náà ní bíbẹ wa tá a fi ń bẹ, tá a fi lè máa ṣe gbogbo èyíkéyìí iṣẹ́ tí Ọlọ́run ọba pa wá láṣẹ, tí ó sì là kalẹ̀ fún wa látòrí ahọ́n Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run kó máa bá ń ṣe ńlá Ànábì wa Muhammad náà, àlékún ìyọ́nú Ọlọ́run, àánú Ọlọ́run kó máa bá gbogbo àwọn ọmọ, àwọn aráalé rẹ̀, àwọn ìyàwó rẹ̀, àwọn tí wọ́n gbàgbọ́ lójú ayé rẹ̀, àtàwọn tí wọ́n gbà fún lẹ́yìn rẹ̀, àti gbogbo ẹni tí bá ń jẹ́ mùmínì òdodo lọ́kùnrin lóbìnrin, láwọn tí ń bẹ láyé àtàwọn tí wọ́n sí láyé má. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run ọba tí à ń gbọ́ wa jákèjádò gbogbo ibi ní orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè tí a wà yìí, tí ó ṣe pé àwọn ẹlòmíín náà ní gbogbo òkè òkun lọ́hùn, àwọn náà ní àǹfààní láti lè máa gbọ́ wa, láti lè máa rí wa, láti lè máa tẹ̀lé ìlànà Ọlọ́run àti ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba lórí Sunna TV. Gbogbo wa tí à ń gbọ́ wa káàkiri ní gbogbo ibi láyé bẹ́ẹ̀, akíra wa pé orí àǹjẹ̀ǹjẹ tán Ọlọ́run ọba, àlàáfíà látọ̀dọ̀ Ọlọ́run, ìbùkún látọ̀dọ̀ Ọlọ́run, àránṣẹ́ látọ̀dọ̀ Ọlọ́run kó máa bá ẹnì kankan wa gbé. Àbáyé tọrọ fún wa náà ni àtọrọ fún gbogbo àwọn ẹni rere tí wọ́n ti lọ, tí ó ṣe wípé àlùbáríkà dáadáa, àlùbáríkà wípé wọ́n tẹ̀lé òfin Ọlọ́run ọba ìgbà tí wọ́n ń bẹ láyé náà ni ó bí irú àǹfààní tọ́lọ́run ní kí ó máa jẹyọ, náà ló bí àǹfààní tọ́lọ́run ní kó di ìbùsẹ́lẹ̀rú tí gbogbo ọkùnrin àtobìnrin, tọmọdé àgbàlagbà, tí àtẹni tó lówó àtẹni tó lọ́lá, àtonílé àtàlejò tí à ń mu nínú ìbùkún ìṣẹ̀lẹ̀rú náà ní orí ààyè wa ní Sunna TV ní àyín tí a wáyé. Gbogbo àwọn ẹni rere tí wọ́n ti lọ bẹ́ẹ̀, tọ́lọ́run fún yín sábàbí rere bẹ́ẹ̀, Ọlọ́run dákun bá a ṣàlékún ìkẹ́ fún wọn, bá a ṣàlékún ìgẹ̀ fún wọn, bá a ṣàlékún ìyọ́nú rẹ̀ Ọlọ́run bá fún wọn. Alátorí bàbá wa àgbà Tó ṣe pé àwọn náà ni Ọlọ́run fi ṣe ihun tí ń jẹ́ ìmọ́lẹ̀ ìmà, tọ́lọ́run fi ṣe ihun tí ń jẹ́ atẹ́gùn gbogbo ohun tí ń jẹ́ oore tí ń bẹ látara ìtẹ̀lé ti Ọlọ́run ọba fún gbogbo ohun tí ń jẹ́ Republic of Benin. Bàbá wa Sheikh Al-Allama Shitu Sani ní Sàkété, Ọlọ́run dákun bá ṣàlékún lẹ́rẹ̀ fún bàbá àti khalifa wọn náà tí wọ́n ti tẹ̀lé wọn, tí wọ́n ti ṣíwọ́ tí ọ̀rẹ́ Ọlọ́run ọba. Ọlọ́run dákun bá ṣàlékún kẹ́ fún wa àti gbogbo àwọn ẹni rí káàkiri jákèjádò gbogbo bí ní orígun mẹ́rin àgbáláyé. Ọlọ́run dákun bá ṣàlékún kẹ́ fún gbogbo àwọn ẹni rí tí wọ́n ti lọ, àwọn tí wọ́n kù láyé, Ọlọ́run bá dúró tì wọ́n, Ọlọ́run bá pẹ̀lú wọn. Ilé gbogbo àwọn ẹni rí tó ṣẹ́kù, àwọn khalifa wọn, àwọn kòlàfà wọn, Ọlọ́run bá dúró tì wọ́n o, Ọlọ́run bá pẹ̀lú wọn. Àwọn bàbá wa Dr. Abdulhamid tó jẹ́ pé àwọn náà ni Hamidu Markaz Zakete àti Jamia Ìsàkété náà bákan náà, àwọn náà ni Hamidu rẹ̀. Ọlọ́run dákun járe wọn pẹ́, bá a ṣẹlẹ́kùn àdótì rẹ̀ fún wọn, Ọlọ́run ọba. Bákan náà, ẹni tó jẹ́ gẹ́gẹ́ bí wákìlù wọn, Dr. Abdulrahim Shitu Sani, Ọlọ́run dákun má fi wọ́n lẹ̀ láéláé. Ọlọ́run jẹ́ kó máa bẹ́ẹ̀ nú ìbòjì ààbò rẹ̀, Ọlọ́run àránṣẹ́ rẹ̀, Ọlọ́run àdótì rẹ̀, Ọlọ́run kó máa bá wọn ní gbogbo gbà. Atara àwọn méjèèjì, àfikí gbogbo tí ń jẹ́ fámìlì bàbá wa Shitu Sani, Ọlọ́run dákun bá àdótì gbogbo wọn o, ọkùnrin wọn, obìnrin wọn, Ọlọ́run má fi wọ́n lẹ̀ láéláé. Látara bẹ́ẹ̀, àkí gbogbo àwa a ní àwọn alámòjútó, àwa tí à ń ṣe agbátẹrù báwo ni ọ̀rọ̀ ẹ̀sìn Ọlọ́run ọba, báwo ló ṣe ń lọ lẹ́sẹẹsẹ, báwo ló ṣe ń lọ létòlétò, tó fi ń dé tí ìgbọ́ àwọn èèyàn, táwọn fi ń rí àǹfààní bàǹtàbàǹtà ń bẹ. Gbogbo wa tí a di olú iléeṣẹ́ yìí mú látòrí ọ̀gá wa àgbà débi tó dé, ọkùnrin yín, obìnrin yín, Ọlọ́run má fi yín lẹ̀ láéláé o. Àlékún àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, àlékún àdótì Ọlọ́run, àlékún ìyọ́nú Ọlọ́run, àlékún àránṣẹ́ Ọlọ́run ọba, Ọlọ́run bá fi pẹ̀lú gbogbo yín, ọlá títóbi Ọlọ́run. Bákan náà, a tọrọ fún gbogbo àwọn tí wọ́n ń fún wa ní oúnjẹ ẹ̀mí ní àyín, láwọn ẹni Ọlọ́run nítòsí àtọ̀nà jíjìn tí wọ́n ti ń wá fún wa ní ọ̀rọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run dákun, àti ilé àtọ̀nà àtìgbà àti àgbà, gbogbo ẹnìkankan wá, Ọlọ́run dákun má jẹ́ ó bàjẹ́. Àlékún àdótì rẹ Ọlọ́run, àránṣẹ́ rẹ Ọlọ́run, mọ́ṣálá ìpín kárí ẹnìkankan wá, alábẹ́ríkà Qur'an Mubin. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run ọba, lónìí ohun tí ó máa jẹ́ àkórí ọ̀rọ̀ wa òun náà ni Qissatu Musa ma Khidir alayhima salatullahi wa salamuhu durusun wa ibar. Èyí tí ó máa jẹ́ agbọ́nrin ọ̀rọ̀ tá a máa yiri ẹ̀ wò ní ìpàdé wa tòní, ní ìtọ́lọ́n kádàrá kí á tún pàdé lónìí, òun náà ni ìtàn nípa Ànábì wa Musa alayhi salatu wa salam àti ìpàdépọ̀ rẹ̀ pẹ̀lú Sayyidina Khidir alayhi salatu wa salam. Kí ni àwọn àlàyé tí yóò máa jẹ́ ẹ̀kọ́ fún wa, tí yóò máa jẹ́ àríwòye fún wa lára Ànábì wa Musa alayhi salatu wa salam? Bákan náà, a tún máa wòye sí ìpàdépọ̀ rẹ̀ pẹ̀lú Khidir. Kí làwọn ẹ̀kọ́ tí ń bẹ ńbẹ̀? Kí làwọn àríwòye tí ń bẹ ńbẹ̀? Kí ni àwọn ọgbọ́n tí ń bẹ ńbẹ̀? Kí ni àwọn oore bàǹtàbàǹtà tọ́lọ́run fẹ́ kí gbogbo ayé pátá yányán kí wọ́n jàǹfààní rẹ̀ látara ìtàn yìí? Ọlọ́run ọba àlékè ọlá ń jẹ́ kó yé wa nínú Suratul Kahf, ọ̀pọ̀lọpọ̀ ìtàn Ànábì Musa ó pọ̀ káàkiri nínú Quran. Bí tá bá wọnú Suratul Baqara, abọ́ra Isa pàdé, abọ́rọ̀ Musa pàdé. Tá bá wọnú Suratul Araf, abọ́rọ̀ rẹ̀ pàdé. Tá bá wọnú Suratul Qasas pàápàá jùlọ, abọ́rọ̀ rẹ̀ pàdé. Débi pé nínú àwọn mufassirun, àwọn kan tẹ̀ sọ pé lára orúkọ tí Suratul Qasas ń jẹ́ òun náà ni pé tọ́lọ́n bá fẹ́ ni kò bá sọ ní Suratul Musa, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àlàyé nípa ìtàn Ànábì Musa alayhi salatu wasalam àdìlú tán rẹ̀ ń bẹ nínú sura yìí tó pọ̀ gidi gan. Lónìí, pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, nítorí pé a fẹ́ so ìrìn àjò ìtàn Ànábì Musa pọ̀ mọ́ Khidir alayhi salam, ní ó jẹ́ kí a wòye sí ìtàn nípa Musa ní ṣókí àti báwo lọ́n ṣe jẹ́ kó yé wa, bọ́lọ́n ṣe yànnàyànnà rẹ̀ fún wa nínú Suratul Kahf. Lákọ̀ọ́kọ́, ká tó lọ jìnnà, Ànábì Musa alayhi salatu wassalam ó jẹ́ ìkan nínú àwọn ànábì Ọlọ́run Tó ṣe wípé àwọn ànábì Ọlọ́run bá pọ̀ nínú wọn, àwọn kan bẹ tọ́lọ́run bá pè ní ulul azm, àwọn márùn-ún ni wọ́n tó ṣe wípé látara iṣẹ́ tọ́lọ́run ní kí wọ́n ṣe láyé, látara ìdààmú wọn nínú ayé, látara ìgbìyànjú wọn láàárín àwọn ọjọ́ wọn lórí ọ̀rọ̀ Ọlọ́run ọba àti ìlànà Ọlọ́run ọba tó gbé fáwọn èèyàn wọn, bọ́n ṣe làkàkà, bọ́n ṣe dààmú tó, bẹ́ẹ̀ náà ló fà á tọ́lọ́run bá fi ní pé kí wọ́n máa bẹ nínú àwọn àwùjọ àwọn tí wọ́n ga nínú àwọn òjíṣẹ́ rẹ̀. Àwọn márààrún ni látòrí ànábì Nuhu alayhi salatu wasalam, wá dórí Ànábì Ibrahim alayhi salatu wasalam, wá dórí ànábì Musa tàbí sọ̀rọ̀ rẹ̀ lónìí alayhi salatu wasalam, bákan náà Ànábì Isa alayhi salatu wasalam, ó di mẹ́rin. Bákan náà Ànábì wa Muhammad sallallahu alayhi wasallam, ó di márùn. Àwọn eléyìí là ń pè ní ulul azm mina rusul. Àwọn eléyìí ni àwọn tí ó ṣe é pé wọ́n ní ìdààmú rẹ̀ tó pọ̀, wọ́n sì ní ìlàkàkà tó pọ̀ lórí kí ìmọ̀nà Ọlọ́run ọba ń kọ́ kó bá lè tẹ̀ wọ́n lọ́kàn àwọn ìjọ wọn, kó bá lè gbòòrò nínú ìgbésí ayé àwọn ìjọ wọn, látara tiwọn yóò lè kárí gbogbo ayé. Ànábì Musa alayhi salatu wasalam láti kékeré rẹ̀ ó jẹ́ òjíṣẹ́ tó ṣe wípé láti gbà tí Ọlọ́run ọba ti ní kíyà rẹ̀ bí kalẹ̀ báyìí, láti jọ́ náà ló ti dẹni tó ń káàkiri. Nítorí gbogbo wa náà la mọ̀ pé ńgbà tí ìyá rẹ̀ bí lásìkò yẹn, ìjọba ajẹnípa tí ń bẹ láyé tó jẹ́ pé òun náà lórí àwọn Bani Israel nígbà náà lọ́hùn tí ń ṣe Firaun, òun ló ń bẹ lórí àga àṣẹ débi wípé gbogbo ọmọkùnrin tó ń bá bí ńgbà náà pípa ni. Ṣùgbọ́n lọ́wọ́n ọba tó ní àṣẹ, tó sì ń yẹni sórí àṣẹ, tó sì ń darí àṣẹ àtẹni tó ń láṣẹ lọ́wọ́lọ́wọ́, tó ṣe pé òun nìkan lọ́ba táṣẹ rẹ̀ ò ní bọ́ lọ́wọ́ rẹ̀ láíláí, òun náà lọ́ba tó láṣẹ lórí gbogbo aláṣẹ, òun náà ló jẹ́ pé àṣẹ rẹ̀ ń kọ́ ló já sí pé Firaun kò padà gbé àṣẹ wípé kó pa Musa, kò padà gbélélẹ̀, kò padà fẹ́rinlẹ̀ wípé gbogbo àwọn tó so mọ́dì, àwọn ẹ̀mẹ̀wá rẹ̀ àbí àwọn jagunjagun tí ń bẹ nínú ààfin rẹ̀, kò fún wọn ní àṣẹ lórí wípé kó pa. Àìwá pàṣẹ wípé kó rí mú ìgbà tó lóun ọba ò fẹ́ kí ó rí Musa pa, ìgbà tó lóun ọba tó lágbára lórí gbogbo tí ń jẹ́ lágbára, ó ti mọ̀ pé agbára tí ọmọ kékeré nì ọmọ òòjọ́ náà ni ó padà borí òun ọba tó jẹ́ alágbára, tó jẹ́ pé òun aláṣẹ, tó jẹ́ pé òun ni olùpàṣẹ wá, olùpa gbogbo ní tó bá fẹ́ pa yóò yanjú ẹ̀ tí ò sẹ́ni tí ó bi léèrè. Ọlọ́run ọba alágbára ti wá kádà rẹ̀ pọ́nmọ́ kékeré nì tí ò lè sọ̀rọ̀, tí ò lè mí, tó létí tí ò lè fi gbọ́nà, tó lójú tí ò lè fi ríran, tó lẹ́nu tí ò lè fi sọ̀rọ̀, tó lọ́wọ́ tí ò lè gbé, ọmọ kékeré nì ni ó padà lágbára tí ó padà da agbára ìjọba Fìràwọ̀nà wò. Ọba tó ti kádàrá bẹ́ẹ̀ ló jẹ́ kó jásí wípé Musa ń kọ́ o, Fìràwọ̀nà ò rí pa débi pé inú ọgbà rẹ̀ gan ló tutù wá rè. Ẹni tí ò gbọ́ tó jẹ́ pé lásìkò náà wọn ò gbọ́dọ̀ fojú rí ọmọkùnrin nínú ìlú. Síbẹ̀síbẹ̀ Ọlọ́run ọba àlékè ọlákádàrá wípé òun tí ò fẹ́ rọ́mọkùnrin nì náà ni ó padà fìyàn dálẹ̀, yóò fìgbà láàyè lẹ̀ pé kọ́mọkùnrin wá sínú ààfin rẹ̀, kó wá sínú ọgbà rẹ̀, kó wá bẹ̀rẹ̀ sí ṣẹ̀mí ń bẹ̀ láti ọmọ òpó ìlú, látọmọ òòjọ́, kó wá máa ṣẹ̀mí nínú ọgbà rẹ̀ títí títí tó fi dá nǹkan mọ̀. Nígbà tó ṣe pé irú ẹni bẹ́ẹ̀ náà la fẹ́ kó padà dá ìjọba rẹ̀ wó, la fẹ́ kó padà dá jàǹbá rẹ̀, la fẹ́ kó padà fi òpin sí. Báyìí ni ìrìn àjò ànábì Musa ṣe ń bọ̀ láti píníṣe rẹ̀ látọwọ́ ìyá rẹ̀ gbà tó bí tán. Ọlọ́run kádàrá ipe kó lọ gbé sínú, kó gbé sínú inú odò, tó bá dórí odò kó gbé sínú ọkọ̀ ojú omi, kọ́kọ̀ ojú omi ó gbé, yóò gbé lọ sétí odò. Láti etí odò àwọn tó wá pọ́nmi wọ́n padà rí iye, nígbà tó wọ́n bá rí wọ́n rí èèmọ̀ lára rẹ̀, yóò padà débi pé ọ̀rọ̀ rẹ̀ ó kò lẹ́yìn ìlú, yóò kò lẹ́yìn odi, yóò bọ́ sáàrin ìlú. Ó bọ́ sáàrin ìlú, ìgbà tó bọ́ sáàrin ìlú kó tó di pé Fìràwọ̀n ó rí, ìyàwó ló kọ́kọ́ rí. Nígbà tí ìyàwó rí, ó rí pé ha, eléyìí àmì ń bẹ lára eléyìí, báwo la ṣe wá ṣe ìwọ tó gbé wáyìí, ọgbọ́n wọn láàdá tí ó fi nítọ́jú, kò gbọ́dọ̀ kú, ẹ̀dá Ọlọ́run lélẹ́yìí. Ǹjẹ́ wọ́n lè tọ́? Bí wọ́n bá lè tọ́, ìwọ máa fún lọ́mú.
Nínú ètò Ọlọ́run ọba, Ọlọ́run bá kádàrá yìí pé ìyá rẹ̀ ńgbà tó gbé kalẹ̀ sínú odò gẹ́gẹ́ bí abiyamọ, ẹ̀mí rẹ̀ ò balẹ̀. Àìbalẹ̀ ẹ̀mí rẹ̀ ó ń jẹ́ kó bẹ̀rẹ̀ sí máa bẹ̀rẹ̀, ó ń jẹ́ kó máa bara jẹ́. Ọlọ́run padà fún ní sùúrù wípé àwọn Ọlọ́run ọba ó padà dá padà sọ́dọ̀ rẹ̀. Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé ọba ṣẹ̀déhùn máyàdéhùn lọ́lọ́run ọba. Nígbà tí ẹni tó gbọ́mọdé ọ̀dọ̀ ìyàwó ọba, ìyàwó Fìràwọ́nà, tó sọ tí wọ́n jọ fẹnukò lórí pé kó bẹ̀rẹ̀ sí máa fún lọ́mú, nígbà tí ó máa ṣe bẹ́ẹ̀, ìgbà tó yá ọmọ ò lè gbọ́mú tiẹ̀ mọ́. Ẹni yìí ló wọ́n sọ fún ìyàwó ọba yìí pé ha, ǹjẹ́ àwọn mú àwọn kan tó lè bá yín fún, tó lè bá yín tọ̀ ìyá wa, òun mú àwọn kan tó lè bá yín tọ̀ ọmọ yìí, nítorí àmì dáadáa tẹ rí lára èmi náà rí bẹ́ẹ̀, débi pé yóò yè yóò yanjú. Àwọn wo ni ǹjẹ́ mọ̀ pé wọ́n wà? Ló bá di pé ńgbà tí ó pe èèyàn wá, ìyá tó bí Musa ló padà gbọ́ náà àfi wá. Ìyàwó Fìràwọ̀nà tí ń ṣe Ásíyà ó padà gbà pé kí ìyá rẹ̀ kó bẹ̀ sí máa fún ní ọmú. Bóun náà ṣe di pé ọmọ padà sọ́wọ́ rẹ̀, ó padà dẹni tó bẹ̀rẹ̀ sí tọ́mọ rẹ̀. Nígbà tí ọjọ́ lọ, tọ́jọ́ ogun ọjọ́ tí gbọ́ ogun rí gbà, Fìràwọ̀nà padà mọ̀ ìpàlejò kan ti wà nínú ààfin òun. Nígbà tí ó padà rí Asiya tí ń ṣe ìyàwó rẹ̀, ó sáré sáré pẹrẹpẹ, gbogbo àwa ìyá náà lámọ́ báwo la ti máa ń ṣe, bá ṣe máa ń yanjú ẹ̀. Ó padà sọ̀rọ̀ tútù fún ó yanjú ẹ̀ pẹ̀lú ẹ̀ débi pé agbára ògùn, débi pé yóò sọ pé ẹlẹgbẹ́ ẹlọ́pàá ló ń ṣe máa ń pa àwọn ọmọkùnrin tó kù. Báyìí lọ́lọ́run ṣe dáàbò bo Musa nínú ààfin Fìràwọ̀n láti pinniṣin rẹ̀. Ìgbà tó di pé ó di ẹni tó di ọmọ tó ṣe ránṣẹ́, ọmọ tó ti dá nǹkan mà yàtọ̀, ó ti di pé ó lè máa dá jáde. Wọ́n rán lọ́ta, ó ń dá lọ, ó ń dá wọlé. Ìjọ kan ló ṣàdédé jáde, ló bá ráwọn méjì tí ń jà. Nígbà tí ó ráwọn méjì tí ń jà, látàrí pé ètò Ọlọ́run ọba nínú ìgbésí ayé rẹ̀ pé a ti kọ́ ọmọ yìí pé ẹnìkan ni tí ó mọ káàkiri. Látara bẹ́ẹ̀, jíjáde rẹ̀ ń jẹ́ náà lọ́hùn, ló bá ráwọn méjì tí ń jà. Nígbà tó rí wọn, ó bá súnmọ́ wọn, èmi nìjẹ́, èmi ló fàjà, kí ló dé, ẹgbẹ́ sùúrù jẹ́ ẹ̀fọ́ wọnú. Àwọn méjì ti fẹ́ máa dọ̀rọ̀ mọ́ra wọn. Wọ́n rí pé ha, eléyìí nínú àwọn aráàlú yìí, ọmọ ìlú lélẹ́yìí, ó dẹ̀ pàtó òun rìn wá lélẹ̀, àlejò lélẹ̀, ṣé wọ́n fẹ́ fọ́, ṣé kìí pé ẹnìkan fẹ́ rẹ́ra wọn jẹ́ náà bó tilẹ̀ ń kórí, kóun tẹ̀ fa ẹni tó jẹ́ ọmọ ìlú, kóun fà á kúrò pé èmi ló dé, má bá àjòjì jà, fi ilẹ̀ jọ̀wọ́ ẹ lẹ̀, ibi tó ti fà á jẹ́ bí pé ẹnìkan ni tọ́lọ́run ọba alágbára ó ti gbé ẹ̀wù agbára wọ̀ láti píníṣín. Ẹnìkan tó jẹ́ pé ẹnìkan gìrìpá ni tó ní agbára dáadáa ní anabi Musa alayhi salatu wa salam. Láti kékeré rẹ̀ ní egun tí ń bẹ lára rẹ̀ tó sì já sí pé nìkan ni tó jẹ́ pé láìkì òdodo, ó nífẹ̀ẹ́ òótọ́, kì í fẹ́yàn jẹ. Látàrí bẹ́ẹ̀ ló fi wá rò pé bóyá nìkan fẹ́ yanra àwọn jẹ́ náà míì tó fẹ́ máa fìjà pẹ́ẹ́ta yìí, ló bá súnmọ́ wọn, ló bá láwọn. Nígbà tí ó fa ẹni tí yóò sọ pé ó tó má jà má, nígbà tí ó fà á mọ́ra, ó fi agbára fà á, nítorí pé orí pé wọ́n ti súnmọ́ra wọn, wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ sí máa náwó ọjà síra wọn. Nígbà tí ó fà á, yóò wọ sẹ́yìn, ẹni tí ibi dípò kó dúró dáadáa lórí ẹsẹ̀ rẹ̀, ó fìdí jálẹ̀, ó fìdí jálẹ̀, ó fọrùn kọ́, bó ṣe gbẹ́mìí mì nìyẹn. Látara bẹ́ẹ̀, ọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí tàkàkiri gbogbo nílùú. Ó wá dẹni tí yóò lè kò lè padà wọlé, kò lè padà jáde. Ibi tó ti ń sorí kọ́ káàkiri lẹ́ arákùnrin kan ti wá báyìí pé wá ń bí, bó bá lẹ́mìí ara rẹ̀ lò, ọ̀rọ̀ rẹ̀ ti káàkiri gbogbo nílùú wípé báyìí báyìí ló ṣe fọmọ ọmọ inú ìlú ìkan lánàá. Nítorí náà kọ́ ìpinnu gbogbo àwọn ìgbìmọ̀ ọba ní pé wọ́n pa ọ́, wọ́n pa ọ́ di ẹnìkan ò ní gbọ́jọ́ kú rẹ̀ kí Kẹ́mi rẹ̀ má wá rírì. Báyìí ni Musa yóò rò pé kí ni tó kàn fún òun láti ṣe. Ló bá wí pé ó dà pé òun fi ìlú lẹ̀, ló bá fi ìlú lẹ̀ látara ìbẹ̀rù wípé kó má bàa gbẹ̀mí òun, tó bá ṣe pé wọ́n gbòun láàyè kóun sọ tẹni òun ní ìsìn, òun ṣàlàyé bóyá àtẹ̀rẹ́ nìkan tó yẹ pé ó ní làákàyè inú wọn yóò fọ ọpọlọ gbé, yóò fi làákàyè, yóò fi yí ọ̀rọ̀ náà wò pé yóò yí yékéyéké. Ṣùgbọ́n wípé ìgbà tó ti pinnu kó má bàa gbẹ̀mí òun, tó bá dọjọ́ ọ̀rọ̀ tó sọ kó nǹkan farasin náà. Báyìí ni Musa ṣe farasin, ó kúrò nínú ìlú, ó ń lọ Ó ń lọ, ó ń lọ, ó ń lọ. Nígbà tí ó di àyè kan, ìgbà tí ó dé ìlú kan tó ń pè ní Madian, ibẹ̀ ló ti jókòó sábẹ́ igi. Ó dó sábẹ́ igi. Nígbà tó débẹ̀, ó jókòó, ó ń wòye, kò mú nǹkan kan lọ́wọ́ gẹ́gẹ́ bí ìpèsè, ṣùgbọ́n mọ̀ pé ẹlẹ́dẹ̀ òun kọ́ ó ń bẹ pẹ̀lú òun, yóò sì tó òun. Ìgbàgbọ́ rẹ̀ nínú Ọlọ́run ọba pé yóò fún òun mọ̀nà, yóò sì wà pẹ̀lú òun, yóò darí ètò àlámọ̀rí ayé òun. Ó jókòó lábẹ́ igi, ó ń ronú pa bẹ́ẹ̀. Ibi tó abẹ́ igi ń bẹ̀ náà ló wà, ló bá tajú kán, ló bá rí àwọn kan tí wọ́n péjọ, ló bá rí pé ibi tó ń péjọ sí yẹn omi ń bẹ ń bẹ, àwọn gìrìpẹ́ yẹn ń lọ bẹ̀, wọ́n ń bomi, wọ́n ń momi, wọ́n ń faṣọ, wọ́n ń lọ, wọ́n ń bọ̀. Àwọn ẹlẹ́ran ó kẹran lọ bẹ̀, àwọn ní nǹkan ọ̀sìn ó kó nǹkan wọn sí wọn lọ bẹ̀, àwọn fẹ́ faṣọ, wọ́n faṣọ lọ bẹ̀. Oníkálukú bùkátà làwọn èèyàn ń bí ẹ́ ń bẹ̀. Láàrin náà ibẹ̀ ló ti rí pé àwọn ọmọbìnrin méjì ń bẹ nínú àwùjọ àwọn èèyàn tó ń bẹ. Ó ṣàrí pé àwọn eléyìí, gbogbo àwọn kan ṣe ń lọ tí wọ́n ń bọ̀, àwọn eléyìí dúró ni, wọn ò kúrò lójú kan. Ẹ pé kí ló lè má àwọn eléyìí dúró tí wọn ò kúrò lójú kan yìí? Ó bá súnmọ́ wọn, kí ni tó ṣẹlẹ̀? Nígbà tí yóò dá àárín wọn ló bá rí wípé wọ́n fẹ́ pọnmi. Ẹni tó rán wọn ń ṣe bàbá wọn, ànábì Ọlọ́run wọn bá ní, ṣùgbọ́n ti dàgbà, òun náà ni ànábì Shu'aib alayhi salatu wassalam. Wọ́n bá kálàyé, wọ́n bá ṣe fún un pé bàbá àwọn àgbàlagbà ni, bùkátà àwọn fẹ́ pọnmi káwọn fi rí un fún àwọn nǹkan ọ̀sìn àwọn ní nǹkan mu, káwọn lè rí bí da àwọn ẹran àwọn jẹ, ṣùgbọ́n àwọn gìrìpá tó wà ń bẹ̀ yìí wọn ò lè jẹ́ káwọn ráyè ṣe bẹ́ẹ̀, làwọn fi dúró, làwọn fi ń wòye Ọlọ́run. Báyìí ni Musa gẹ́gẹ́ bíi pé irú ẹran tí ń bẹ lára rẹ̀ àtẹ̀jẹ̀ tí ń rìn lára rẹ̀, kò ń fẹ́ nǹkan bí èèyàn jẹ, kò ń sì fẹ́ nǹkan bí ìdádúró, kì í fẹ́ nǹkan bí ìnira fún èyíkéyìí ọmọnìyàn, gẹ́gẹ́ bí ìṣe àwọn anábì Ọlọ́run bá lápapọ̀. Ó bá súnmọ́ wọn, ó bá súnmọ́ etí odò, báyìí ló ṣe bá wọn, ó bá bá wọn, ó bá wọn fún nǹkan ọ̀sìn wọn, ó bá wọn fún ẹran wọn lómi mu, ó tún gbómi fún wọn pẹ̀lú. Nígbà tí ó gbómi fún wọn, wọn lọlé. Nígbà táwọn eléyìí ó délé, wọ́n ṣàlàyé fún bàbá wọn pé a báyìí la rí. Wọ́n bá ní ok, bàbá ní dènà pẹ̀lú ìrẹ́ bàbá wa àjírò ó bá tẹ̀ bóyá ká lọ bá wa po onítọ̀hún wá, kó máa ìgbà tó yẹ pé àgbà ti dé, ìwọ ò lè jáde má, kóun máa ràn wá lọ́wọ́, kó máa kún wa lórí iṣẹ́ àfáwọn nǹkan sí wa àbáwọn nǹkan míì, yóò lè máa kún wa lọ́wọ́. Débi pé àbá ní kó gbà á gẹ́gẹ́ ẹni tí ó wà pẹ̀lú rẹ tó máa bọ́ ọ ṣiṣẹ́, nítorí pé inna khayra man istajarta laqawiyyul amin, èyí tó fún dáa jù lẹ́ni tó gbọ́dọ̀ gbà gẹ́gẹ́ bí òṣìṣẹ́ tó bọ́ ṣiṣẹ́, nítorí bójú orí rẹ̀ ṣe rí. Àtàwọn táwọn tọ́lọ́run báyìí fún ọlọ́mọ yìí, obìnrin ni wá, à ní akíkanjú, à lágbára lọ títí. Ẹni tó yẹ kó gbà ọ́ náà lẹ́ni tó jẹ́ pé ó ní agbára, ẹni tí a sì ń sọ ìtawárí, ó ní agbára gidi gan, débi pé kódà lọ́wọ́ kan náà làwọn èèyàn bìlà fún. Láwọn èèyàn tó ṣe yí pé àwọn èèyàn ẹjọ́ náà lọ́hùn tó ń bẹ létí odò àtàwọn aráàlú yẹn, àṣà wọn ní pé bámúlà wáyó àwọn ọmọ bóyá bí pọmọ ẹnìkankan bó ṣe wà lórí ilẹ̀ náà dòní, débi pé àwọn kan ò kọ̀ kẹ́ni kankan má rí jẹ, báwọn bá ṣe àti ń dán, báwọn bá ti ń gbégbèsè ayé ìrọ̀rùn tí wọn, gbogbo ohun tí ń jáfà ní gbogbogbò kó ṣáà máa jẹ́ táwọn nìkan, kò ṣe rí bẹ́ẹ̀. Débi pé orin tó máa ń kọ tó bá dé tí odò tó bá débẹ̀ náà ni pé wa nashrabu in waradna al-ma'a safwan wa yashrabu ghayruna kadra watina. Orin tó máa ń mú kọ nìyẹn. Tó máa dé tí odò, wọ́n kó gbogbo tí ń jẹ́ ilé ọ̀nà wọn, wọ́n kó dé tí odò, wọ́n pọnmi, wọ́n ṣe, wọ́n dára tó bá wọn, gbogbo àwọn nǹkan sí wọn, wọ́n lọ láńbẹ̀ fáá gẹ́gẹ́ bó ṣe lágbára. Àwọn ẹni tó bá wọn kó gbà láyè ni wọ́n gbà láyè ń bẹ̀. Orin tó máa ń kọ náà nìyẹn pé wa nashrabu in waradna al-ma'a safwan, pé àwa ń tiwa bùkátà wa, a gbọ́dọ̀ mú mi, nítorí pé omi ìṣẹ̀mí ni. Kódà bá mú mi tán, àti wá ní mú mi lásán, omi tó mọ́ làwa gbọ́dọ̀ máa mú tiwa. Báwọn kan náà ṣe máa ń jókòó tí ọlá tí wọ́n pé gbogbo ohun tí ń jẹ́ àǹfààní gbogbo ìlú yìí, àwọn péréte kan ni wọ́n wà jókòó sídìí rẹ̀, ni wọ́n mọ gbá méde ń bẹ̀, ni wọ́n mọ jàǹfààní rẹ̀, Ibi tó bá wọn kó ṣàn dé, ibẹ̀ náà ni ó ṣàn dé, kò ní ṣàn kọjá bẹ̀. Ibi tó bá wọn kó atẹ́gùn àǹfààní ni kó dé, ibẹ̀ náà ni ó fẹ́ dé, kò ní kọjá bẹ̀. Irú bẹ́ẹ̀ ti wà tipẹ́. Àwọn èèyàn náà, orin tó máa ń kọ àwọn èèyàn àsìkò náà, orin táwọn náà máa ń kọ nìyẹn ní Mádíyánì ńgbà náà lọ. Débi pé àwọn ó mu, àwọn ó jẹ, kódà àwọn nǹkan sílé wa, àwọn nǹkan sílé wa, níta bá ń jẹ ní tó dà làwọn náà máa jẹ. Aráàlú kan ebi ò bá pa wọn kú, gbogbo ò bá gbẹ wọn kú, Kẹ́mi bọ́lá kọ̀ọ̀kan wọn. Débi pé wa yashrabu ghayruna kediran watidan, àwọn lo àwọn lọ́lá bá ṣe wà, àwọn mọ bá ṣe wà lómi tó mọ́, á ṣe tó bá wọn bẹ̀ ní ìtó mọ́. Nígbà tá a bá wá lomi náà fà á, tó bá ti wá rú rúrú ni, àwọn tó bá padà tá a bá kúrò níbẹ̀, káwọn tó bá fẹ́ mu kó bẹ̀rẹ̀ sí máa mu rúrú tiwọn. Kódà débi pé nígbà tí rúrú ni ọba tó wá sí mọ́, tó wá ku ẹrọ̀fọ̀, kódà èèyàn tó bá fẹ́ Kẹ́mi rẹ̀ kó náà kó tẹnu bẹ̀rọ̀fọ̀, kó máa mẹ́rọ̀fọ̀. Orin tó máa ń kọ lélẹ̀, Musa ló wá dúró pé irú orin kórin tẹ́ ń kọ yìí, ẹ gbọ́dọ̀ fi òpin sí, ẹ gbọ́dọ̀ fi òpin sí látòní, kò gbọ́dọ̀ tún jáde mọ́. Báyìí ni àwọn ọmọ Shuaib wọ́n yìí ṣàlàyé nípa Musa fún bàbá wọn. Bàbá wọn bá ránṣẹ́ pé nígbà tí ó débẹ̀, ó gbé ó dọ́dọ̀ rẹ̀, ó ṣàlàyé débi pé inú àlàyé rẹ̀ Shuaib ti rí pé àmì ànábì ń bẹ lára rẹ̀, ó sì gbà á, ó dúró tì í, débi pé ó ṣàdéhùn fún pé inna najika mina zalimin minal qawmi zalimin, débi pé kódà á dúró tì ọ́ tó bá ti nífẹ̀ẹ́ láti gbà pẹ̀lú wa, Ọlọ́run sì kún wa lọ́wọ́ láti là ọ́ lọ́wọ́ àwọn òbílẹ̀jẹ́ tí wọ́n ń lépa ẹ̀mí rẹ̀. Báyìí ni Musa gẹ́gẹ́ bí pé ẹni bá dáa kò sí ní tóun náà máa bá pàdé nínú ètò ayé rẹ̀, ìdáadáa lòun náà máa bá pàdé. Kun jamilan tara al-kawna jamilan. Tí wọ́n bá ti dá, gbogbo tí ń jẹ́ atẹ́gùn ayé, ọ̀sán òru ayé, gbogbo ẹ̀ náà yóò máa dá sí wọn náà ni. Báyìí ni Musa ṣe pàdé, báyìí ló ṣe ṣẹlẹ́bà pàdé ẹ̀san dáadáa látọ̀dọ̀ Shuaib, débi pé yàtọ̀ sí pé wọ́n là lọ́wọ́ àwọn tí ń dẹ́rù bá àbí lọ́wọ́ àwọn tí wọ́n ń kọ́ya rẹ̀ sókè níbi tó ti sá kúrò. Ibẹ̀ náà ni Shuaib tó ti fún ní ọmọ, ó tó fún ní ọmọ rẹ̀ obìnrin, ó fẹ́yàwó. Ṣe gbogbo wa náà la mọ̀ yí pé ìjọ tí àpọ́n bá ti do ní olóbìnrin ńlé, ìjọ náà ni ìṣòro rẹ̀ ti dópin. Àgàgà tó bá tó wá rí obìnrin rẹ̀ tó jóbìnrin àlùbáríkà, tó yẹ pé tó bá ti wọnú ilé ibì kan báyìí, ilé náà yóò sì máa gbá, yóò sì máa di ilé ìtura, yóò sì máa di ilé ìfọ̀kànbalẹ̀. Báyìí ni Ṣuaibu ṣe fún anabi Musa alayhi salatu wasalam nìkan nínú àwọn ọmọ rẹ̀, látàrí pé Musa jẹ́ nìkan tó jẹ́ ní ire tó sì ní àmánà. Látara àmánà tó ní látilẹ̀ náà ló fà tó jẹ́ sí pé àdéhùn tí ń bẹ láàrin wọn àti Ṣuaibu kò jádéhùn náà, kò jẹ́ kádéhùn náà bàjẹ́. Àsìkò náà pé òun náà sì lẹ́tọ̀ọ́ láti gba ẹ̀san. Kí lẹ̀san náà? Òun náà ìyàwó tó fún wọ́n fún níyàwó, ó di pé gbèsè ayé wọn bẹ̀rẹ̀ sí rọrùn. Ó wá rò yí pé ó dẹ̀ yí pé iṣẹ́ tó kù níwájú òun láti ṣe. Ó ṣàlàyé fún Shuaib, ó tẹ̀síwájú, ó wá padà síbi tí wọ́n ti ń dẹ́rù bá lákọ̀ọ́kọ́. Ó padà síbẹ̀ nítorí pé Ọlọ́run bá ti fún ní àwọn àmì, Ọlọ́run bá ti fún ní àwọn òye, Ọlọ́run ti fún ní àwọn àkọmọ̀nà tí ó lè fi ṣàlàyé ara rẹ̀, débi pé àwọn tó ń bínú jọ́ náà lọ́hùn wọ́n lè farabalẹ̀ gbọ́, yóò sì yé wọn yékéyéké. Ìgbà tó ti ní Burhan lọ́wọ́, ó rò yí pé àtòun àti ìyàwó òun àtàwọn táwọn jọ ń bẹ káwọn padà. Wọ́n padà sí àárín àwọn Bani Israel. Nígbà tí ó padà, ọba òbílẹ̀jẹ́ tí ń ṣe Fìràhùn yìí ó tún ṣì wà lórí ipò, ó ń bẹ́ńbẹ́. Nígbà tó pàdé rẹ̀, ó ṣàlàyé àwọn ọ̀rọ̀ Ọlọ́run bá fún, ó ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run fún àwọn aráàlú. Wọ́n ń bọ̀rọ̀ lọ, wọ́n ń bọ̀rọ̀ lọ, ó di pé bẹ̀rẹ̀ sí láwọn ọmọlẹ́yìn. Àwọn kan ń gbà fún, àwọn kan ò gbà fún, àwọn kan ń takò, àwọn kan ń gbè lẹ́yìn rẹ̀. Báyìí ló ṣe ń bá gbèsè ayé ẹ̀ lọ títí débi wípé ìrìn àjò tó wá kò fún. Lẹ́yìn ìrìn àjò tó rìn láti Madian padà sí ọ̀dọ̀ àwọn Bani Israel, látara iṣẹ́ tó lọ́wọ́ bá kádà rẹ̀ pé yóò ṣe lára wọn láti là wọ́n lọ́wọ́ ọba òbílẹ̀jẹ́ tí ń ṣe Fìràwọ́n náà ni. Ibẹ̀ náà ló wà lọ́lọ́run bá tó fi yé pé ìrìn àjò tó ṣì kú, á tún mú ọlọ́pàá díẹ̀ nìkan torúkọ rẹ̀ ń jẹ́ Khidir alayhi salam. Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba, tó bá di ní apá kejì, a máa ṣàlàyé fúnra wa lẹ́kùnrẹ́rẹ́ nípa báwo ni Musa ṣe gbé ìgbésẹ̀ láti pàdé Khidir, báwo ni ó ṣe pàdé, kí ló ṣẹlẹ̀ láàrin wọn. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV.
Ìmọ́lẹ̀ nínú sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم وبارك على حبيبك نبينا محمد وعلى آله وصحابه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba àná, ọba òní, ọba gbogbo ìgbà, ọba láíláí, ọba tí ó máa bẹ títí láíláí ńgbà tí ayé gan ọba ní jáyé má. Ọba nínà lọ́ba tí a fi ọpẹ́ fún, ọba nínà lọ́ba tí a fi ẹ̀yìn fún. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá wọn ṣe ńlá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àtòun àti gbogbo àwọn aráalé rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n gbà á gbọ́ lójú ayé rẹ̀ àti lẹ́yìn rẹ̀. Ọlọ́run bá ṣàlékún kẹ́ fún wa. Gbogbo àwọn ẹni tí wọ́n ti lọ, tí wọ́n jẹ́ kí a mọ ojú ọ̀nà rẹ̀ báyìí tọ̀, gbogbo wọn bẹ́ẹ̀ tá a máa ń tọrọ fún ní gbogbo gbà, látòrí bàbá wa al-Allama Sheikh Shitu Sani ní Sàkété, ọlọ́ndàkùn látòrí wọn wákàrí gbogbo àwọn ẹni rí pátá yányán, bàbá wa al-Allama Sheikh Kamaluddin al-Adabi, bàbá wa al-Allama Sheikh Abdullah Adam Abdullah al-Aluri, àti gbogbo àwọn ẹni rí bẹ́ẹ̀ lápapọ̀ tá a lè máa dánú kan lọ́kọ̀ọ̀kan. Ọlọ́run ọba ní ọba tó ní fáìlì gbogbo wọn lọ́dọ̀. Ọlọ́run dákun bá aṣàlékún ìkẹ́ fún wọn, bá aṣàlékún ìgẹ̀ fún wọn, bá aṣàlékún ìyọ́nú rẹ̀ lọ́run fún wọn. Látara tí wọ́n kárí gbogbo ọ̀nà tí gbogbo wa náà gbà láwọn àwọn òbí lọ́run, Ọlọ́run bá kẹ́ àwọn òbí wa o, bá aṣàlékún ìyọ́nú rẹ̀ fún wọn. Alálùbáríkà Qur'an Mubin. Bákan náà, atọrọ ìkẹ́ Ọlọ́run bá fún gbogbo àwa náà tí a máa ń gbọ́ Sunna TV lóòrèkóòrè, tó ṣe pé òun náà láyàn láàyò láti máa gbọ́, láti máa wò. Ojú tá a fi ń wo ètò náà ní agbọ́nrin yìí, Ọlọ́run ní jẹ́ kó re lédè wa o. Etí tá a fi ń gbọ́, Ọlọ́run jẹ́ kó máa jẹ́ pípé fún wa, yóò máa gbọ́ dáadáa, kò ní di. Bákan náà, owó tá a ná tá a fi ń subscribe, tá a fi ń ra kinní náà tí a fi ń rí Sunna TV wò lórí tẹ̀lé wa, ọba tó ní arísìkí lọ́dọ̀, ọba tó ní ìbùkún lọ́dọ̀, yóò darí arísìkí ọ̀pọ̀lọpọ̀ yanturu sọ́dọ̀ ẹnìkankan wa. Alálùbáríkà Qur'an Mubin. Gbogbo ẹnìkankan wa, akíwa ní kíkí ọlá, ní kíkí ọlá, ní kíkí àlàáfíà. Kọ́lọ́n dákun kí ó jẹ́ kí kíkí náà kó máa bá a gbé títí láíláí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ní òní, pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run tí a máa yẹ̀wò, òun náà ni ìtẹ̀síwájú ìtàn nípa ànábì Musa alayhi salatu wa salam tí a ń bá bọ̀. Nínú ètò Ọlọ́run ọba, gẹ́gẹ́ bí pé àwọn ànábì Ọlọ́run ọba gbogbo wọn pátá yányá, mishtakun wahida, ọ̀nà kan náà ni ibùjáde wọn ló fà tó jásí pé tá bá wo gbogbo àlámọ̀rí wọn pátá yányá, ṣálẹ̀ nìkan náà ni gbogbo wọn máa ń ní, agbọ́nrin kan náà náà ni ètò wọn, nítorí pé ọba tó rán wọn, iṣẹ́ tó fi rán gbogbo wọn pátá yányá kò yàtọ̀ síra wọn, tó wá fi Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam fi ṣe adé fún gbogbo àwọn òjíṣẹ́ rẹ̀. Ànábì Musa alayhi salatu wa salam ó jẹ́ ẹnìkan tí ó ṣe ìrìn àjò púpọ̀ nígbà tí ń bẹ ní ayé, asọ́bẹ̀ fún wa débi wípé ìrìn àjò rẹ̀ tó ṣe délùú Madian, níbi tó ti dẹni tó níyàwó, tó ti dẹni tó ní fámìlì tiẹ̀ náà, tó di pé láti bẹ̀ náà ló ti kúrò. Ó kúrò ńbẹ̀, ó padà síbi tí ó ti kúrò lákọ̀ọ́kọ́, tí ń ṣe ọ̀dọ̀ àwọn ọmọ Bani Israel, tó ṣe pé Fìràwọ̀nà ńkọ́, òun náà ni ọba wọn. Nígbà tó débẹ̀, ó bẹ̀rẹ̀ sí bá wọn sọ̀rọ̀ Ọlọ́run ọba. Ọ̀pọ̀lọpọ̀ ń tẹ̀lé, àwọn kan ò lè tẹ̀lé látara ìbẹ̀rù, àwọn ọ̀pọ̀lọpọ̀ ní ò lè tẹ̀lé látara ìbẹ̀rù agbára tí ń bẹ lọ́wọ́ Fìràwọ̀n. Níjọ́ kan, látara bó ṣe máa ń bá wọn sọ̀rọ̀, tó ṣe pé ọ̀rọ̀ ní máa ń ṣí gàgá tí ń bẹ nínú ọkàn wọn, ń sì máa ń tú ìdì tí ń bẹ nínú àyà wọn. Ó ń bá wọn sọ̀rọ̀ ńjọ́ náà lọ́hùn, bó ti máa ń bá wọn sọ̀rọ̀ débi wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ń rí i pé à pàpín èèmà àti ìmà ló ń bẹ lára ọkùnrin yìí. Débi párákùnrin kan, òun bá súnmọ́ Nàbí Musa alayhi salatu wassalam ńjọ́ náà lọ́hùn, ó bá béèrè lọ́wọ́ pé ǹjẹ́ àti ẹ̀túrẹ́ nìkan lórí ilẹ̀ ayé, ǹjẹ́ nìkan tó ṣe ń bẹ lórí ilẹ̀ ayé yìí tó nímọ̀ bí ìwọ yìí, ǹjẹ́ a lè rí ẹnìkan tó tún nímọ̀ bí rẹ̀ Musa? Musa bá dá lóhùn wípé kò sí, òun náà ni Òun náà nípa pín ìmà. Báyìí ni Musa ṣe dáhùn níjọ́ náà lọ́hùn. Nígbà tó dáhùn bẹ́ẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́lọ́run ọba àlékè ọlá, lẹ́sẹ̀kẹsẹ̀ Ọlọ́run ọba àlékè ọlá, ṣé bíyẹn bá ti tayọ àlà, Ọlọ́run bá máa ń pe gbogbo ẹni tó bá jẹ́ olùtayọ àlà, yálà níbi ìṣe àbí níbi ìwà àbí níbi ọ̀rọ̀ àbí lórí èyíkéyìí ipò, bíyẹn bá ti ta gẹ̀rẹ̀sẹ̀, Ọlọ́run ọba máa perúfẹ́ ẹni bẹ́ẹ̀ sákèésí. Àfẹni tí ẹni tí ó bá parun pẹ̀lú àṣìṣe yẹn ni wàá ní tẹ̀lé ìmọ̀ràn, ní òní tẹ̀lé kíyèsí tọ́lọ́run bá bá pè sí. Báyìí lọ́lọ́run ṣe pé ànábì Musa alayhi salatu wasalam sí àkíyèsí. Ànábì Musa ò wá jẹ́ nìkan tí ó parun, ó jẹ́ nìkan tí ó mọ̀nà látara àṣìṣe, nítorí pé Ọlọ́run ọba nìkan ní òní ṣàṣìṣe. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ti ń dọ́mọ ẹ̀dẹ́ èèyàn náà ni yóò máa dìde, yóò máa ṣubú, yóò máa ṣubú, yóò tún máa dìde. Àdámọ́ ọmọ nìyẹn ni gbogbo ohun tí máa ń jẹ́mọ ẹ̀dẹ́ èèyàn nìyẹn. Ṣùgbọ́n ẹni tí ó wá tẹ̀rì sínú àṣìṣe, tí ó tẹ̀rì pátá sínú ìṣubú tí ò ní dìde má, òun lẹni tó jẹ́ pé ńgbà tí wọ́n pe sákèésí látara ìṣubú rẹ̀ kò gbà kíyèsí, kò gbà kìlọ̀. Ànábì Musa alayhi salatu wassalam ara rẹ̀ lọ́wọ́ bá ti kọ́ wa nípa ìmá gbà kìlọ̀. Ọlọ́run bá kí Ànábì Musa alayhi salatu wassalam ní nílọ̀. Kí ni ìlọ̀ náà? Òun náà ni pé nígbà tí Musa sọ bẹ́ẹ̀ yìí pé òun náà nípa pín ìmà, kò sí màmí ìmọ̀ níbi kankan. Ìkìlọ̀ tọ́lọ́run wá ṣe fún náà ni pé Ọlọ́run bá sọ̀rọ̀ mọ́, kò rí wáàyí látọ̀dọ̀ Ọlọ́run, kò rí ẹgbà wá látọ̀dọ̀ Ọlọ́run bá. Ìmọ́lẹ̀ tí máa ń rí gàgá, ìmọ́lẹ̀ ìṣípayá tí máa ń rí kò rí mọ́. Nígbà tó di pé kò rí mọ́, ibẹ̀ ló ti wá rí pé à nǹkan ti ṣẹlẹ̀, ló bá bẹ̀rẹ̀ sí bẹ́lọ̀n. Nínú bẹ́lọ̀n ọba rẹ̀ lọ́lọ́run bá ti fi hàn yí pé fa'awha Allahu ilayhi inna li abdan. Ọlọ́run bá jẹ́ kó yé Musa pé mo ní ẹrú kan fún tó sọ yẹn, èmi ní ẹrú kan tó ṣe yí pé ayé rẹ̀ gan màá tún júwe rẹ̀ fún ẹ. Inna li abdan bi majma' bahrain, bi majma'il bahrain huwa a'lam mink. Mo ní ẹrú kankan tó ń bẹ ní agbègbè kan tá à ń pè ní majma'il bahrain. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfọwọ́ ní tafsir wọ́n sọ pé òun náà ni odò tí ń bẹ ní Furus, ní Sherk, ní Mashrak, ní Furus, tó jẹ́ pé òun náà ni tó ń bẹ ní Rome. Ó wá pààlà pẹ̀lú odò tó ń bẹ nílùú Rome ní Maghrib lọ́dọ̀ yìí tiwọn. Àwọn ẹlòmíì tún wí pé kì í ṣe lẹ́yìn pé Maghrib gangan ní Morocco, ibẹ̀ ni odò yẹn gangan wà, ààyè tá à ń pè ní Majmal Bahrain. Ọlọ́run ọba àlékẹ́lá fi hàn Musa bẹ́ẹ̀ wípé mo ní ẹrú kan tí ń bẹ ní ààyè yẹn tó ṣe pé ó nímọ̀ jù ẹ lọ. Ló bá ní pé ha, Musa bá ní pé ya Rabbi wa kayfa li bihi, Olúwa ẹlẹ́dàá mi o, tó bá rí bẹ́ẹ̀ mo gbà pé dodo lọ̀rọ̀ rẹ, báwo ní ṣe wá mú onítọ̀hún tí ń tún lọ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀? Ọlọ́run bá àlékẹ́ ọlá bá jẹ́ kó yẹ pé ta'khudh ma'aka hutan fataj'aluhu bimaktalin, ẹ pé tó bá fẹ́ lọ eléyìí, irú ìrìn àjò tó rìn ń jọ́ kínní àná lọ sílùú Madian ó ti yàtọ̀ sí ìrìn àjò tó rìn lásìkò yìí. Ìrìn àjò tọ̀tẹ̀ yìí ó gbóúnjẹ lọ́wọ́, ó gbóúnjẹ lọ́wọ́, kódà kìí ṣe òun nìkan ló rìn. Ọlọ́run bàbá fi yé bẹ́ẹ̀, ó mú oúnjẹ lọ́wọ́ o, oúnjẹ tó bá mú dání ó mú ẹja lọ́wọ́, bó ṣe ṣe ẹja nì tí ó fi ṣe láǹfààní, nítorí pé àmì Ọlọ́run bá ti fàmì síbẹ̀ fún tó fi tọ́ka ìrìn nì fún ọ. Ọlọ́run bá ṣàlàyé ẹ̀ fún pé tó bá ti gbé ẹja yẹn tán, kó o rí dáadáa, kó o tọ́jú ẹ̀, kó wá fi sínú pẹ́rẹ́gì, kó o ṣe máa kó wà ní pẹ́rẹ́gì ńbẹ̀. Fàháìsùmá faqadta al-huta fahuwa samma. Ọlọ́run bá lékè wá ní pé ibi tó bá ti ṣàfẹ́kù ẹja yìí nínú ìrìn àjò yín, ibẹ̀ gangan ni ibi tí mò ń júwe fún ẹ.
Ibẹ̀ ló ti rí ẹrú wa náà. Báyìí ni Musa ṣe tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run ọba rẹ̀. Fàákàsà hutan faja'alahu bimaktalin. Ọba ṣe bẹ́ẹ̀, ọba wá ẹja tó tóbi dáadáa, ọba fi ọba sí mọ́nu pẹ́rẹ́gì, ọba bẹ̀rẹ̀ ìrìn àjò látara bẹ́ẹ̀. Débi pé summa intalaqa wa intalaqa ma'ahu tilmizuhu. Musa bá ọba dágbére fúnlé, ọba tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ̀. Kódà ó mú ìkànnú àwọn ọmọ kéwù rẹ̀ tí ń ṣe Yusha bun Nun, ó tẹ̀lé, wọ́n jọ ń lọ. Nígbà tí wọ́n ń lọ, wọ́n dé àyè kan, hatta idha ataya sakra, tọ́lọ́wọ́n bá ń sọ fún wa nínú Suratul Kahf, Ọlọ́wọ́n bá ṣàlàyé bẹ́ẹ̀ fún wa, lọ́lọ́wọ́n bá fi mú àyà yìí, lọ́lọ́wọ́n fi ṣàlàyé àyà yìí. Àyà yìí ni èyí sábàbí àyà yìí, òun náà ni bí n tó ṣokùnfà ìrìn àjò Musa alayhi salatu wasalam, débi pé yóò lè pàdé Khidir alayhi salam. Láyé tọ́lọ́wọ́n bá ti ń jẹ́ kó yé wa pé wa iz qala Musa li fatahu la abrahu hatta abluga majma al-bahrain, hatta abluga majma al-bahrain aw amdiya hukban. Pé ìrìn àjò náà ti yá, ọ̀yá já máa wá lọ. Musa ń sọ bẹ́ẹ̀ fún Yusha ọmọ Nùnù níjọ́ náà lọ́hùn. Ẹ́ àwọ̀ àárín àní padà o, a sì ní yẹ ànígbò àní kó ṣúṣú ní àjò náà títí tá fi dé Majma al-Bahrain. Ẹ́ kódà débi pé aw amdiya hukban, débi pé mi ò kan tí ó nà ni, kódà sí pé gbogbo ètò kò ní gbèsè ayé ní fi ìrìn àjò náà tí ó fi dé àyè tọ́lọ́, àyè lérí tọ́lọ́ bá sọ pé ń ti pàdé Khidir yẹn, bó já sí pé gbogbo tó kù ní ọjọ́ orí mi ní fi rìn, nítorí pé hukban, ọ̀pọ̀lọpọ̀ àwọn mubasirin wọn ní pé gbólóhùn yẹn nínú pé lugatul case ni, pé máa lọ́dọ̀ Ibn Jarir at-Tabari, ó ní pé sana ó máa ń túmọ̀ odidi ọdún kan, hukub al-hukbu, ẹgbẹ́ máa ń túmọ̀ odidi ọdún kan. Pé àwọn ẹlòmíì sọ pé lọ́dọ̀ Mujahid tí ń sọmọ kéwù Ibn Abbas, ó ní pé samaniyatu sinin, pé didi ọdún 8 òun ni tó ń túmọ̀ hukbu. Eléyìí ni Musa wá sọ ọgá látara pé jẹ́ nìkan tó ní ìpinnu tó sì ní akin tí ì sì kó iṣu tí ò kí lójú, kì í jẹ́ nìkan kọ́lẹ̀ nípa kankan. Ló bá fi sọ pé kódà kó ó jẹ́ sí pé èrè tó ń rìn tó ń fi débẹ̀ nǹkan yóò gba àìmọye ọdún lọ́wọ́ òun, òun ṣetán láti débẹ̀. Falamma balaga majma al-bahrain, falamma balaga majma'a baynihima, nígbà tí àwọn méjèèjì tí wọ́n dé àyè kan, àyè yẹn majma'a baynihima nasiya hutahuma, majma'a baynihima, wọ́n dé oríkòṣù odò yẹn. Àwọn mufasiru tó bẹ majma'a ní báyìí pé kínní ni pé ayin kan tí ń bẹ níbi ẹ̀bá àpáta tí ń bẹ nítòsí Majma' al-Bahrain, odò ibi tí ó ti rí Ànábì Khidir alayhi salam ni. Nígbà tí wọ́n débẹ̀ ńkọ́, nasiya hutahuma, nígbà tí wọ́n débẹ̀ gẹ́gẹ́ bíi pé ìrìn àìmọye ọdún, àìmọye àsìkò, ìrìn àìmọye àsìkò, nígbà tí wọ́n dé ayé nì, ìrẹ̀ ti bẹ̀rẹ̀ sí dé, ó ti bẹ̀rẹ̀ sí rí ara gẹ́gẹ́ bí ẹ̀dẹ́ èèyàn. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n ní káwọn sinmi díẹ̀. Nígbà tí wọ́n sinmi díẹ̀, wọ́n rí pé ó dẹ́ pé káwọn fara lé àpáta, káwọn rọ̀gbọ̀kùn lórí àpáta. Nígbà tí wọ́n rọ̀gbọ̀kùn ń bẹ̀, òun ra wọn lọ. Nígbà tí wọ́n ra wọn lọ, nasiya hutahuma, ibi tí wọ́n ti ra wọn lọ, ó gbé ẹja lẹ̀. Nígbà tí wọ́n gbé ẹja lẹ̀, láàárín ìgbà tí wọ́n gbẹ́ja lẹ̀ tí wọ́n sùn, àìmọye ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀. Lára ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ náà ni wípé ẹja kúrò nínú odò yẹn, omi odò ó ṣẹ́ ibùsẹ́lẹ̀rú tí wọ́n dúró sí yẹn, mẹ́jìmáwò yẹn, ibùsẹ́lẹ̀rú ni ó ti omi jáde, omi nìkan pẹ́rẹ́gì lára. Látara bẹ́ẹ̀, omi ṣàn wọnú pẹ́rẹ́gì, ó kan ẹja lára. Ọlọ́run fẹ̀mí sára ẹja, ẹja yíra padà. Nígbà tẹ́jẹ́ ó yíra padà, ẹja wọ́nà àbáyọ fúnra ara rẹ̀ láti inú pẹ́rẹ́gì, ó bọ́ sínú omi. Fatakara sabilahu fil bahri saraba, ló bá di pé ẹja wọnú omi padà, ẹja padà síbi ìpìlẹ̀ rẹ̀. Ọba dèní tó bẹ̀rẹ̀ sí rí ọ̀nà gbogbo, ó bẹ̀rẹ̀ sí lúwẹ̀, ó bẹ̀rẹ̀ sí lọ, ó bẹ̀rẹ̀ sí lọ, ó bẹ̀rẹ̀ sí lúwẹ̀, ó bá lọ débi pé ó wà tì. Saraban, nígbà tí wọ́n padà jí, wọ́n rí i pé à ń pe ná, à ń pe ná lórí, à ń pe fil bahri saraban, pé wọ́n bẹ̀rẹ̀ sí rí Ipa ẹja bó ṣe rìn lórí omi bí ìgbà tí èèyàn bá rí àápé iná lórí títì lórí ọ̀nà tó tẹ́ tó dà lọ́dà ní tọ̀sán wá nígbà tó ọ̀sán bá mú ọ̀yanyan òòrùn mú ọ̀sán gẹ́gẹ́rẹ́, tí èèyàn bá wo orí títì ọlọ́dà lọ láti ọ̀ọ́kán, èyí yóò dàbẹ́ ní pé omi wà lórí rẹ̀ tí ń ṣàn lọ, yóò dàbẹ́ ní pé omi wà lórí rẹ̀ tí ń ṣàn lọ. Látara bẹ́ẹ̀ ni wọ́n ṣe wá rí gbogbo ipa gbẹ́jà ní ṣe rìn lórí omi. Eléyìí ṣẹlẹ̀ nígbà tí wọ́n sùn. Falamma jawaza qala al-fatahu, nígbà tí wọ́n jí, kàkà kí wọ́n tiẹ̀ wí pé ìpèsè kan wà lọ́wọ́ àwọn táwọn gbé dání káwọn tó múra rìn àjò táwọn rìn tó fi eré àwọn táwọn fi sùn lọ, kàkà kí wọ́n béèrè kí wọ́n tẹ̀ kí wọ́n tají síbẹ̀ àbí kí wọ́n ro kan bẹ́ẹ̀, wọ́n ro kan bẹ́ẹ̀, wọ́n kàn tó wọ́n jí báyìí gan, wọ́n tún bẹ̀rẹ̀ ìrìn àjò, wọ́n tún lọ. Nígbà tí wọ́n lọ, wọ́n ti lọ fáá, wọ́n ti kọjá àyè yìí débi pé nígbà tí wọ́n dé àyè kan, ibẹ̀ ni Musa bá dojúkọ Yúṣàwọ̀n tí ń ṣọmọ kéwù rẹ̀ tó tẹ̀lé pé àkọọ́lẹ̀ al-fatahu atina gidana, ìrẹ́ Yúṣàwọ̀, dákun, ó dà ipá sìkò gbé oúnjẹ jáde báyìí o, gbé kinní jáde ká bẹ̀rẹ̀ sí máa fi nǹkan síkùn, gbé kinní gbé jẹ jáde ká bẹ̀rẹ̀ sí máa jẹun lọ. Laqad lakina min safarina hadha nasaba, ìwọ náà rí pé ìrìnàjò náà gùn, a sì ti fara kí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, àti fara adúpẹ́ fọlọ́run ọba ibi tá à ń bá lọ, nítorí pé níta ti là kọjá ó kọjá ètò kò tá a fi débi tá à ń lọ nínú ìrírí tiẹ̀. Jẹ́ ká jẹun ká bà lókun nú. Qala ara'ayta iz awayna ila sakrati fa inni nasitu al-huta wa ma ansanihu illa shaytanu an adhkurahu. Báyìí ni ọmọ kí ṣe ń dáfà lóyìn pé èrè àfáàmì Musa, ńgbà tí èèmọ̀ ní o, ó yà mí lẹ́nu pé ńgbà tá a jí ta ní ta tó bẹ̀rẹ̀ ìrìn àjò, níbi tá a ti kúrò níbi ẹ̀gbẹ́ àpáta tá a ti kúrò nì, èmi ti gbàgbé ẹja tá a gbé dání, mo ti gbàgbé ẹ̀ síbẹ̀ o, kò sí ní tó sì gbà mí lágbè, èṣù ni o. Mi ò jẹ́ rántí, mi ò jẹ́wọ́ náà rántí débi pé ó lè rán mi létí ká tó kó ń bẹ̀, àbí mi gan tẹ̀lé tají ká tó kúrò ń bẹ̀, èṣù ló gbà mí lágbè o. Wattakaza sabila fil bahri ajaba. Ní gbogbo ìgbà táwọn sọ báyìí, táwọn ń jọ ń yiri ọ̀rọ̀ wò láàrin ara wọn tó ní báwo la ṣe wá ṣe ọ̀nà wọn lágbègbà nǹkan nǹkan, ẹja ó ti forí labú, ẹja ti forí labú. Qala zalika ma kunna nabghi. Báyìí ni Musa ṣe wá dorí kodò nígbà tí ó gborí sókè, ní tó jáde lẹ́nu rẹ̀ náà ni pé ó dá pé ntọ́lọ́ ń fẹ́ gan lélẹ̀, ó tẹ̀ wá dá báyìí, ó wá dá báyìí, ibi tá a bá ní àjò náà dé ṣẹ́yà ti wá báyìí ń sìn, ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, ó tẹ̀ wá dá. Ó dá pé zalika ma kunna nabghi, ó dá pé n tá à ń fẹ́ gan ló wá fẹ́ ṣẹlẹ̀ yìí. Òye tí ò yé wa látara ìrìn àjò tá a kó sí, ó dá pé n tá a gbàgbé yìí àbí irú ìṣe tí a bára wa tí bí ń pa wá tá a wọ́jà tì í, òun ló fi wá mọ̀nà ní tó yẹ ká ṣe ní tó tọ́. Ló bá dáhùn yìí pé fartadda ala asari qasasa. Àbó ògbọ́ Yúṣà o, Musa sọ bẹ́ẹ̀ fọmọ kéwù rẹ̀ pé àbó ògbọ́ jẹ́ padà. Báyìí ni wọ́n ṣe padà láti máa wá báwo ni wọ́n ṣe rí pa àti báwo ni wọ́n ṣe rí pa bẹ́jà ní ṣe bó ṣe bọ́, ibo ló bọ́lẹ̀ sí ìgbà tó, àbí bóyá omi wọ́, ibo lomi wọ́ sí, ibo làwọn ti ṣalábàápàdé rẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí fọ̀rọ̀ panu lọ, wọ́n bẹ̀rẹ̀ sí fọ̀rọ̀ eléyìí panu lọ, wọ́n bẹ̀rẹ̀ sí fi dẹ́wẹ̀kẹ́ láàrin ara wọn títí wọ́n fi dé fawajada abudan, títí wọ́n fi padà síbi tí wọ́n ti kúrò. Nígbà tí wọ́n padà dé Majma, ibi tí wọ́n ti kúrò tẹ́jà, ibẹ̀ ni wọ́n ti rí orí pa méjà ṣe rìn. Ọlọ́run bá ní kó rí orí pa nì, àfi bí ẹni pẹ́ja nì ńkọ́ ẹja àyè ni wọ́n rí orí pa ní bó ṣe lọ, wọ́n rí ẹja. Ṣùgbọ́n dípò kún wá ṣàfẹ́kù èyí tí wọ́n torí ẹ̀ jáde ní ṣìrìn àjò, Ọlọ́run bá ní kó ṣe kò ń gẹ́ Khidir alayhi salam. Fàwájáde abudan lọ́wọ́n bá fi jẹ́ kó yọ pé báyìí ni wọ́n ṣe ṣe kò ń gẹ́ ẹrú náà tí Ọlọ́run bá ti fi hàn Musa lójú oorun wípé òun ó nímọ̀ jù ọ lọ, kó lọ wá, tó jẹ́ sí pé òun náà ló ṣokùnfà bọ́n ṣe kúrò ní gẹ́gẹ́ bá sọ fún wa ṣáájú. Báyìí ni ó ṣe pàdé rẹ̀. Nígbà tí wọ́n pàdé rẹ̀, abdan min indina, Tó ṣe pé abdan min ibadina, ẹrú kan nínú àwọn ẹrú Ọlọ́run ọba, atainahu rahmatan min indina, tó ṣe pé Ọlọ́run ọba àlékiọlá lódìídì fi màmá, wa allamnahu min ladunna ilma, tó ṣe pé Ọlọ́run ọba ọbọ ní mímọ́ ni lẹ́yìn pé atainahu rahmatan min indina, àwọn Ọlọ́run ọba kẹ́ afún ní ìkẹ́. Ìkẹ́ tí Ọlọ́run ọba ń ṣàlàyé ń bí báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn mufassiru náà ni wọ́n fẹnukọ̀ lórí pé rahma bimana bimasabatil wahyi ay al-ikhbaru anil ghuyub. Ọlọ́run ọba àlékè ọlá ó kẹ́ Níkẹ́ wípé ó fi òye yé, ó fún ní ojú inú àti tìta méjèèjì ń ṣiṣẹ́ papọ̀. Látara ìṣiṣẹ́ papọ̀ méjèèjì, wọ́n rí nǹkan tọ́nà rẹ̀ jìn, ó rí nǹkan tó yàtọ̀ sí nǹkan táwọn tó wà nítòsí rẹ̀ ń rí nínú kẹtọ́lọ́ mọ́ fi ń kí àwọn ànábì rẹ̀. Wa allamnahu min ladunna ilma, kódà Ọlọ́run ọba àlékè ọlá nínú ní mímọ̀, ó nímọ̀ nípa tí ó bá rí funfun àti dúdú, yóò máa ṣàlàyé tó sọ funfun yẹn di funfun, yóò máa ṣàlàyé tó jẹ́ kí dúdú ní dúdú, yóò tún máa ṣàlàyé pé tá a bá pa funfun àti dúdú yìí papọ̀, yóò máa fún wa ní àbájáde tí ó máa fún wa òun lélẹ́yìí. Látara ìkẹtọ́lọ́wọ́n bá kẹ́ Khidir alayhi salatu wasalam, báyìí ni Musa ṣe pàdé Khidir. Nígbà tí wọ́n pàdé inú súrà yìí kan náà lọ́lọ́wọ́n ọba àlékè ọlá tuntun ṣàlàyé fún wa nínú ìpàdé wọn. Nígbà tí wọ́n pàdé níjọ́ náà lọ́hùn, Musa ọba sálámà sí Khidir alayhi salatu wasalam. Khidir wá wòye pé à nílùú tiyín, nílùú tiyín báyìí, nílùú bí nílùú kótà tó di pé sálámà sí gan pàápàá, gẹ́gẹ́ bí n ta sọ fúnra wa nípa pé Khidir, Ọlọ́run bá fún ní ìmọ̀, Ọlọ́run bá fún ní òye, Ọlọ́run sì fún ní ojú inú, ó sì fún ní ìrìnà tó gùn. Lẹ́sẹ̀kẹsẹ̀ tó ti rí Musa, ó ti jẹ́ kó yẹ pé a Musa kọ́nu ọba náà náà ni. Ó ní Musa bani Israel, ó ní bẹ́ẹ̀ ni. Musa bá sálámà sí. Nígbà tó sálámà sí, ló bá ní ọ̀dà ní báyìí lálẹ́ ní dènà pẹ̀lú ìrìn àjò yá, ìrìn àjò tá a fẹ́ rìn tó torí ẹ̀ kó lé ó yá, nítorí pé ó ti mọ ẹ̀kọ́ tí Musa wá kọ́, ó ti mọ tó torí ẹ̀ kó lé, ìrìn àjò yá. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò ńkọ́ jàmá, orí omi ni wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ìrìn àjò wọn, ìrìn àjò ẹ̀kọ́ látòrí omi ni wọ́n ti bẹ̀rẹ̀. Nígbà tí wọ́n débùté láti máa tẹ̀síwájú, gbogbo wa náà la mọ̀ yí pé èyí tó bá ti kọjá, nígbà tọmọdé bá dé ayé ẹ̀rù, ẹ̀rù gbọ́dọ̀ bá. Ọmọ akéwù Musa tó jọ kúrò ní tí ń ṣe Yusha bun Nun, nígbà tó rí ẹrú Ọlọ́run ọba tí Musa fẹ́ lọ bá, ẹ̀rù bá. Ibẹ̀ ló ti wòye pé à wọ́n dẹ̀ pé àárẹ̀kùnrin àfáwà ibi tá a jọ rìn dé yìí, bóyá kẹ́ ẹ lọ, èmi ò dúró dé yìí báyìí, bóyá kẹ́ ẹ ṣe ìrìn àjò yẹn lọ, bẹ́ẹ̀ bá wá dé, bẹ́ẹ̀ tí máa ń dé tẹ́ máa ń kọ́ wa nì, èmi ò máa retí ẹwà kọ́ wa. Lọ́wọ́n bá fi kalẹ̀ sí, nítorí pé wọ́n jọ rí Khidir ni. Nígbà tí ìrìn àjò yá, Musa nìkan ló tẹ̀lé Khidir, wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò wọn. Wọ́n bẹ̀rẹ̀ láti orí omi. Nígbà tí wọ́n dé bùté, wọ́n dúró, wọ́n wá ọkọ̀ tí ó gbé àwọn bẹ̀rẹ̀ ìrìn àjò náà. Wọn ò rí ọkọ̀ bọ̀rọ̀. Nígbà tí ọkọ̀ kan dúró, ó wá jẹ́ ọkọ̀ tuntun tààrà tí wọ́n ṣẹ̀ ṣe. Nígbà tí Ọlọ́run ọba àlekè ọlá ṣàlàyé rẹ̀ fún wa lẹ́kùnrẹ́rẹ́ nínú Suratul Kahf, nítorí àsìkò. Nígbà tí wọ́n wọnú ọkọ̀ yìí, Khidir ti mọ kí ni irú ọkọ̀ yìí jẹ́, àwọn tí wọ́n ń bẹ lẹ́yìn odò yìí, irú èèyàn wọn ni wọ́n jẹ́, irú àwo ni wọ́n kọ́ sí irú ọkọ̀ yìí. Ó ti mọ̀ pé ọba òbílẹ̀jẹ́ kan bẹ níwájú náà lẹ́yìn odò yìí, tó bá irú ọkọ̀ tó dáa báyìí, yóò fẹ́ gbà lọ́dọ̀ wọn tipátipá, yóò fagbára gbà á, débi pé àwọn tí wọ́n sì lọkọ̀ yìí ń kọ́, wọ́n wà bára wọn ní kolobo. Yóò bá dé pé kò sí nǹkan ìmúṣọrọ̀ ajé àbí nǹkan ìmúṣẹ̀mí, kò ní sí fún wọn mọ́. Kó má bàa rí bẹ́ẹ̀ fún wọn, báyìí ni Khidir ṣe mú àáké, ló bá ṣá ọkọ̀ láàké lẹ́gbẹ̀ẹ́ kan. Nígbà tó ṣá láàké, ó dáwò sí i, ó jẹ́ kí òun ní hàn dáadáa, débi pé bàbá ní bá ti rí àléébù lára rẹ̀ ńkọ́, kò ní lè.
Kò ní lè nífẹ̀ẹ́ sí, ojú rẹ̀ ò ní lè wọ́n mọ́. Kàkà kí Musa ní sùúrù kó béèrè lọ́dọ̀ àfa rẹ̀ pé a ló bá ní ńgbà tí ó sọ̀rọ̀ ló bá ní a èmi ló wá ṣe yìí, èyí tó ṣe yìí laqad jita shay'an imran, èyí tó wá ṣe yìí ó èyí tó burú jáì rè. Àwọn tó wọ́n gbé wa, ìwọ náà ni wọ́n bàbàrà ní pàtàkì ló jẹ́ kó wọ́n gbé wa. Ọmọ bá ṣe dààmú lébùté táà tètè rí ọkọ̀ awájọjàre kan tí wọ́n gbé wa, ọkọ̀ wọn da, ọkọ̀ wọn sunwọ̀n, ọkọ̀ wọn ṣojú lẹ́yìn, ọkọ̀ wọn lálàáfíà, kò sí jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ lára ọkọ̀ wọn, ọkọ̀ wọn gúnrégé. Síbẹ̀síbẹ̀ wọn ò tún gbowó lọ́wọ́ wa. Kàkà kó wá fi dáadáa san fún wọn, níṣẹ́ ló tún ṣá ọkọ̀ wọn láàké, ó tún bàjẹ́. Laqad jita shay'an imra. Kí ló dé ọ̀gá, kí ló dé? Nígbà tí Khidiru ó sọ̀rọ̀, Khidiru bá sọ fún mi pé alam akul innaka lan tastati'a ma'iya sabra, ǹjẹ́ mi ò sọ fún ọ wípé o ní lè ní sùúrù? Nítorí pé ńgbà tí mo sọ pé a fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, nígbà tó sọ pé o fẹ́ akẹ́kọ̀ọ́ nínú tọ́lọ̀, mo sọ pé o ní lè ní sùúrù láti lè gbé àwọn ìmọ̀ náà. Èyí tó sì sọ ní pé ó ṣe sùúrù ló sọ tá a fi jọ bẹ̀rẹ̀. Báyìí ni Musa bá dáhùn pé à tó bá rí bẹ́ẹ̀, má bínú, ní tó sọ ṣáájú náà ní pé kí má béèrè nǹkan kan, ọ̀dà ò ní bínú, jẹ́ àti ẹ̀wájú. Ọba tó tẹ̀síwájú. Nígbà tí wọ́n tẹ̀síwájú, báyìí ni Khidiru ṣe rí àwọn kéékèèké. Nígbà tí wọ́n bọ́lẹ̀ nínú ọkọ̀ ojú omi, ló bá rí àwọn kéékèèké nínú abúlé náà, wọ́n ń ṣeré. Nígbà tó ń nàgà, ló bá wò kan nínú wọn, ló bá wo ọmọ kan tó ṣe ń dìde, tó ń lómi lára dáadáa, táwọn òbí rẹ̀ bọ́ yó dáadáa, ló bá súnmọ́. Nígbà tí ó súnmọ́, ló bá mú lọ́rùn. Nígbà tí ó mú lọ́rùn, ó fún lọ́rùn, ló bá wọn lẹ̀, àwọn bá gbẹ́mìí mì, àwọn bá kú. Musa ní irú ètò lélẹ̀, qatalta nafsan zakiyatan min ghairi nafs, ó pa ẹ̀mí lẹ́mìí tí ò lẹ́ṣẹ̀ lọ́rùn, tí ò ṣe nǹkan kan, ọmọ kékeré fa, kò ṣe ẹlẹ́ṣẹ̀ kankan, kò lẹ́mìí bọ́, kí ló dé tó tún ṣe léyìí? Khidiru ní Khidiru ń wò. Nígbà tí ó sọ̀rọ̀, ó ní alam akul laka innaka lan tastati'a ma'iya sabra, ṣé mi ò sọ pé o ò lè ní? Ó fi gbólóhùn kan kún irú tó fún lákọ̀ọ́kọ́, ló jẹ́ sí pé ẹ̀kọ́ pọ̀ láàrin ìgbésí ayé anabi Musa àti anabi Sayyidina Khidir alayhi salatu wasalam. À ń pe Khidir nínú àlàyé wa yìí, à ń pe Khidir ní anabi, á padà sọ̀dí. Eléyìí ni ẹ̀kọ́ ẹlẹ́kẹ̀ẹ́ tí Khidir kọ́ Musa alayhi salatu tó ṣe léèmà. Ló bá ní pé à eléyìí tó lágbára o, eléyìí tó tún ṣe yìí, laqad jita shay'an nukran, eléyìí ìmọ̀lélẹ́yìí o. Wọ́n bá nọ́dà. Nígbà tí Khidiru sọ̀rọ̀, ìdí ni pé fẹ́lẹ̀ tó wá wí, ọ̀dà yìí pé ṣé ó tún lè lọ́ba ní ọ̀dà òun ti gbọ́, òun ti gbọ́. Musa bá náà òun ti gbọ́, òun ò ní wí kankan. Kọ́ọ̀là Musa fúnra ẹ̀ náà, òun náà ló ń ṣàdéhùn, òun náà ló ń yí àdéhùn, ó ń ṣe, ó ń yẹ látara wípé ó nídìí tó fi ń rí bẹ́ẹ̀, á padà sọ fúnra wa. Qala in sa'altuka an shay'in ba'daha fala tusahibni, ọ̀dà fúnlẹ̀ tí mo wí, tó bá tó wí nǹkan mi lẹ́yìn mi, ọ̀dà kò má tún mọ́ mi rìnrìn àjò má. Qad balagta min ladunni uzran, ó ti gbìyànjú, kódà ó ti gbìyànjú, ó ti fún mi ní sùúrù, ó ti fún mi ní àwíjàre lọ́pọ̀lọpọ̀. Fantalaqa, wọn bá tó tẹ̀síwájú. Nígbà tí wọ́n dé àyè kan, wọ́n bá dé abúlé kan. Nígbà tí wọ́n dé abúlé nì, ìsítẹ́tì àmà àláhà, àmì ẹ̀jì bá wọ́n bá súnmọ́ wọn ará abúlé pé ha, a ní ìrìn àjò níwà, a ní bùkátà sóúnjẹ, ǹjẹ́ fún wa ní oúnjẹ bí? A fa abaw an yudayyifuhuma, kódà wọ́n ní àtọ́únjẹ àti kẹ́ dúró kò sí kankan fún yín ní àyìn. Ẹ má ṣe bẹ́ẹ̀ ni tó bá jókòó ní ó jẹun, àbẹ́ni bá dúró tẹ́ bá ráyè dúró ní sọ pé òun fẹ́ fi nǹkan bẹnu, àti dúró àtọ́únjẹ kò sí fún yín báyìí, ẹ má lọ síbi tẹ́ ẹ má dúró rárá, ẹ yẹ bẹ́sẹ̀ yín sọ̀rọ̀. Nígbà tí wọ́n wí bẹ́ẹ̀ fún wọn tán, fawajada fiya jidaran, báyìí ni Khidir alayhi salatu wasalam ló bá rí ògiri, yuridu an yanqadda, ló bá rí ògiri tó fẹ́ wó lulẹ̀. Gẹ́gẹ́ bí ànábì Ọlọ́run tọ́lọ́ fún lójú inú, tó fún nímọ̀, tó fún lóye, Ló bá súnmọ́ gírí, fàákọ́ọ̀mà, ló bá gbèrò. Àìrọ́ ò gbọ́dọ̀ yẹ, ló bá gbèrò. Báyìí ni Musa ṣe tó. Musa tó sọ pé òun ní sọ àwọn kan mọ́tò bá rí èèmà, ló bá sọ pé èyí ni wọ́n ló tó ṣe yìí, law shi'ta latakhasta alayhi ajra. Èyí tó ṣe yìí, ó mọ̀ pé orí ńlá ló ṣe wọ́n yìí, odi tó ọmọ iye ọdún tó fi má, ọmọ iye wàhálà tó wọ́n ṣe kó tó rí ma, ọmọ iye owó tó wọ́n ná kó tó rí odi ma, ló wá fẹ́ wó, ló sì bá wọn gbèrò ní ọ̀rùn báyìí, ó yẹ kó gba nǹkan lórí ẹ̀ o. Ibẹ̀ ni kéde ìbàdàn yìí pé qala hadha firaqu bayni wa baynik. Ó dà pé ìwọ náà ló ti ṣàdéhùn yìí pé tó bá tún bí nǹkan míì kí òpin àdé, ó dà pé òpin náà ti wá dé báyìí, ó dà pé òpin náà ó ti wá dé báyìí. Ṣùgbọ́n kó tó lọ, sawunabbi'uka bita'wil ma lam tastati' alayhi sabran. Ṣùgbọ́n àwọn ìtumọ̀ tí ń bẹ níbi gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó rí, máa ṣàlàyé ẹ̀ fún ẹ. Báyìí ni Khidiru ṣe bẹ̀rẹ̀ sí ṣàlàyé fún pé ó rí ọkọ̀ omi yẹn, báyìí sọ fúnra wa, ọba kan bẹ lẹ́yìn ìlú ni tó jẹ́ pé òun náà ibẹ̀ ẹ̀yìn ìlú yẹn èbúté ọkọ̀ yìí, ibẹ̀ ni ó padà gúnlẹ̀ sí. Bó bá débẹ̀, ọba ni yóò padà gba ọkọ̀ yìí lọ́wọ́ wọn tipátipá, wọn sì ní nǹkan tí wọ́n ṣe. Kò sẹ́nìkan tí wọ́n ké pè tó gbà wọ́n, yóò gbà wọ́n sì bára ní kolobo. Kó má bàa rí bẹ́ẹ̀ fún wọn, nítorí pé wọ́n ṣe wá lóore, wọ́n gbé wa, wọn sì gbá kọ́bọ̀ lọ́wọ́ wa. Kó má bàa rí bẹ́ẹ̀ fún wọn, kó bá lè máa bẹ́nu ṣẹ̀mí ìrọ̀rùn, kó bá lè máa rí àǹfààní ọkọ̀ náà, kó má lè máa fi rí jẹ mímu wọn nírọ̀rùn, ló jẹ́ kí n ṣe bẹ́ẹ̀. Ó rí ọmọ tí mo gbẹ̀mí ẹ̀, àwọn òbí rẹ̀ méjèèjì ẹni Ọlọ́run ni wọ́n, ṣùgbọ́n tó bá dàgbà mọ́ wọn lọ́wọ́, yóò padà sọ wọ́n di kèfèrí, yóò padà sọ wọ́n dọ̀tá Ọlọ́run ọba. Tọ́lọ́ ọba àlékè ọlá nínú òkè rẹ̀, nínú àánú rẹ̀, bó bá fẹ́ yóò padà Fèmí ìrọ́pò fún wọn nínú òkè rẹ̀, débi pé yóò padà máa jẹ́ ìbùkún, yóò padà máa jẹ́ ìdùnnú fún wọn láyé àti lọ́run. Ló fi jẹ́ sí pé bọ́lọ̀ bá ń ṣe nǹkan, ká mọ̀ yìí pé gbogbo tọ́lọ́ bá ṣe pátá yẹnyẹn rere ni. Bọ́lọ̀ bá ń ṣe nǹkan, ó ní ìdí tó fi ń ṣe, kò sì torí nǹkan méjì ṣe bí ó ṣe ń torí àǹfààní tiwa àwa tó ń ṣe nǹkan nì fún. Mélòó mélòó ẹlòmíì tó ṣe wípé bí ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀ sí, yóò bara jẹ́, yóò jáporó kọjá bó ṣe yẹ, débi pé ìtumọ̀ àtàǹfààní tó ń bẹ látara ìṣẹ̀lẹ̀ tọ́lọ́ ní kó ṣẹlẹ̀ sí yẹn, nígbà táwọn àǹfààní ní bá bẹ̀rẹ̀ sí fojú hàn, tó bá bẹ̀rẹ̀ sí dé, ìbarajẹ́ rẹ̀ tó ìbarajẹ́ níjẹta lánàá kò ní jẹ́ kó lè jàǹfààní orí nìmá. Ló fi jẹ́ sí pé gbogbo nǹkan láyé, sùúrù ní ẹ̀bù rẹ̀, sùúrù ní òró rẹ̀, sùúrù ní ibùjókòó rẹ̀, sùúrù ní ìgúnrégé rẹ̀. Òpó kan tí ó jẹ́ kí gbogbo ètò ayé kó máa gúnrégé lọ́dọ̀ gbogbo kówó ẹ̀dẹ́ èèyàn, òpó ní kíni jama? Sùúrù ni. Ló fà tó jẹ́ sí pé gbólóhùn tí Musa sọ fún Khidir alayhi salatu wassalam, òun náà ní pé ó rí mi lẹ́ni tí ó ṣe sùúrù pẹ̀lú rẹ̀. Àdéhùn tó ṣe nìyẹn. Àdéhùn yẹn ni Khidir gbọ́, sùúrù yẹn ni Khidir, nítorí pé Khidir alayhi salatu wassalam látara ìmọ̀ tọ́lọ́run bá ti fi yé, tọ́lọ́run fi mọ̀, ó mọ̀ pé Musa ò ní lè ní faradà, kò ní lè ní ẹ̀mí àti faradà gbogbo tí ó mọ̀ bá pàdé láwọn ẹ̀kọ́ tó ń fẹ́ kọ́, àbáwọn nǹkan tó ṣókùn sí ó mọ̀ tọ́lọ́run fẹ́ kó wá mọ̀ látọ̀dọ̀ òun. Ó mọ̀ pé Musa ò ní ní sùúrù láti lè fara gbé, láti lè rí ẹ̀kọ́ nìkan. Ṣùgbọ́n gbólóhùn tó jáde lẹ́nu rẹ̀ pé satajiduni insha Allahu sabiran wala a'si laka amran, gbólóhùn yẹn àwọn ànábì Ọlọ́run bá tó ń bá gbọ́rọ̀ tí ó bá mú lafzi jalala, tó bá mú orúkọ Ọlọ́run wa lọ́wọ́, ń máa ń tẹ̀sùn lẹ́mìí wọn. Gbogbo àwọn ànábì Ọlọ́run bá lórí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ náà gbogbo àwọn ẹni rere náà lórí bẹ́ẹ̀, gbogbo àwọn ẹni Ọlọ́run tó tẹ̀lé ìlànà àwọn ànábì Ọlọ́run bá tó bá ti gbọ́ pé èèyàn bá dárúkọ Ọlọ́run bá pé ah wàláhì, kódà nítorí Ọlọ́run ni, gbogbo ohun tó bá ń rò àbí gbogbo ohun tó bá ń rí ní ràkàràkà ẹni yẹn yóò padà gbàgbé ẹ̀ nítorí tọ́lọ́run bá tó gbọ́ yẹn nìkan ló fi yí pinnu padà. Ètò orí tọ́lọ́run, ètò orí gbólóhùn Ọlọ́run ọba pé torí Ọlọ́run pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba ó rí mi lẹ́ni tó ṣe sùúrù ló jẹ́ kí Khidiru padà wòye pé anyway bóyá yóò fi bẹ̀rẹ̀ ìrìn àjò láti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n lọ àgbálọ àgbábọ̀, sùúrù tí Musa padà gbàgbé tó padà sọnù lọ́wọ́ ẹ̀ náà ni ò jẹ́ kó padà rí àwọn ẹ̀kọ́ tó kù kọ́, nítorí pé ibi tó kẹ́kọ̀ọ́ dé, ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹta nípa ti odi tó fẹ́ wó, tó jẹ́ pé àǹfààní tó ń bẹ lábẹ́ odi tó fẹ́ wó ni tí Khidiru padà gbogbo padà, òun náà ní pé àwọn àlùmọ́nì ń bẹ́ńbẹ́ Tí ó máa jẹ́ àǹfààní fáwọn ọmọ òrukàn méjì tí wọ́n ń bẹ nínú ìlú, tó ṣe pé àwọn òbí wọn ṣe dáadáa nígbà tó ń bẹ láyé, wọ́n làkàkà, wọ́n dààmú, wọ́n ṣe rere sílé sóko, wọ́n ṣe rere sálásùnmá, wọ́n ṣe rere sẹ́yìn jíjí sẹ́ni ẹni àtọ̀húnrìnwá, wọ́n ṣe rere sọ́kùnrin, wọ́n ṣe rere sọ́bìnrin, wọ́n ṣe rere lọ́rọ̀, wọ́n ṣe rere níṣẹ́, wọ́n fi gbogbo tọ́lọ́run bá fi kẹ́ wọn láyé, wọ́n fi ṣe dáadáa sáwọn ọmọnìyàn, wọ́n fi ṣe dáadáa nítorí tọ́lọ́run bá. Irú wọn bẹ́ẹ̀ Ọlọ́run bò ní jẹ wọ́n gbé. Ẹ̀san dáadáa tí wọ́n wá ṣe yẹn, Ọlọ́run ọba tí wá fi kalẹ̀ yìí pé ńgbà táwọn ọmọ wọn tó filẹ̀ láyé, ńgbà táwọn ọmọ ní bá dàgbà, wọ́n mọ̀ wá gbégbèsè ayé ìrọ̀rùn lọ́n tí wọn. Ẹ̀san ni òun náà ni àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ sọ pé èyí tí ń jẹ́ àlùmọ́ọ́nì tí ń bẹ lábẹ́ kínní òun náà ni àǹfààní ìmọ̀ àtàwọn àlùmọ́ọ́nì tí wọ́n fi ṣègbésí ayé wọn. Báyìí ni a ṣe rí wípé látara ẹ̀ ní sùúrù Ànábì Musa alayhi salatu wasalam, ó pàdé Kídírì lóòótọ́, ó fẹ́ lọ kẹ́kọ̀ọ́, ó sì rẹ́kọ̀ọ́, ó fẹ́ lọ rí èèmọ̀, ó sì rí èèmọ̀. Ṣùgbọ́n ẹni tí máa ń jẹ́ kí gbogbo ẹni tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ láyé tí ó jẹ́ kó rẹ́kọ̀ọ́ kọ́, gbogbo ẹni tí ó jẹ́ kí èèmọ̀ ìmọ̀ kó padà di ohun tí ó máa jẹ́ àǹfààní fún gbogbo ẹni tó bá rìn ní ojú ọ̀nà àti wámà, òun náà ní pé kíyẹn tètè ya ti ìbẹ̀rẹ̀ kó palẹ̀ sùúrù mọ́ pẹ̀lú rẹ̀. Bí ẹ̀ bá ti palẹ̀ mọ́ sùúrù, èyí ò rí mọ̀ nìkọ́, yóò rí mọ̀ nígbà, yóò rí mọ̀ nìmú. Tó bá rí kọ́, tó bá rí gbà, tó bá rí mú, yóò tún lè rí fi ṣiṣẹ́. Tó bá bẹ̀rẹ̀ sí fi ṣiṣẹ́, yóò bẹ̀rẹ̀ sí máa kéré rẹ̀, yóò máa ṣàǹfààní rẹ̀, yóò máa ṣàǹfààní látara ìmọ̀ fúnra tiẹ̀, látara tiẹ̀ àǹfààní ìmọ̀ ni yóò máa kárí gbogbo àwọn ìran rẹ̀, fámìlì rẹ̀, aládùúgbò rẹ̀, onítòsí, ẹni ènìyàn jíjìn. Látara bẹ́ẹ̀ yóò wá kú, yóò tún ṣẹ́kù. Ìgbésí ayé rọrùn gidi gan. Ló fi jẹ́ sí pé ọ̀pọ̀lọpọ̀ ààyè náà lọ́nà bá ti ń jẹ́ kó yé wa nínú Kùránì pé wa bashiri sabirin. Ìrẹ́ Muhammad, gbogbo tí ń jẹ́ ìró ìdùnnú, ìró fàyàbalẹ̀, ìró òbùkún tòní àti ìró òbùkún tọ̀la, ìró àjẹ ìjẹ tán orí lọ́dọ̀ Ọlọ́run ọba máa fi fún gbogbo àwọn èèyàn tó bá jẹ́ pé sùúrù bá ń bẹ nínú báàgì ẹrù ayé wọn, sùúrù bá ń bẹ nínú àyà wọn, gbogbo ìrìn tó máa ń rìn, wọ́n rìn pẹ̀lú sùúrù, pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tí wọ́n bá ti bá wọn ò ní kánjú, tó bá bá wọ́n fi sùúrù pàdé rẹ̀, tí wọ́n bá ti bá wọ́n máa fi sùúrù retí rẹ̀, tó bá tẹ̀ wọ́n lọ́wọ́ tán wọ́n máa fi sùúrù lò. Eléyìí ni ó jẹ́ kí gbèsè ayé ńkọ́, ni ó jẹ́ kí gbèsè ayé rọrùn. Báyìí ni àǹfààní tó pọ̀ nínú ìbápàdé Musa àti Anabi Khidir alayhi salatu wasalam, báyìí ló ṣe lọ. Tá bá gbé kúrò ní agbọ́nrin àyíká àwọn méjèèjì tí wọ́n jẹ́ ànábì Ọlọ́run ọba, mo sọ lẹ́ẹ̀kan pé àsọ̀dí tí Khidir fi jẹ́ ànábì fún wa tàbí sọ pé alayhi salatu wasalam fún àwa náà, ó rí i pé ńgbà tí ó parí ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó yé ànábì Musa wípé ma fa'altu an amri, wípé gbogbo ohun tó rí tí mo ṣe ìpátá yẹnyẹn, mi ò ṣe fún ara tí mi ò ṣe láti inú ẹ̀mí mi ò, mi ò ṣe láti inú ẹ̀mí mi, mi ò ṣe láti inú ẹ̀mí mi. Tó ń túmọ̀ sí wípé wáàyí ni látọ̀dọ̀ Ọlọ́run ọba. Àwọn tó sì máa ń gba wáàyí látọ̀dọ̀ Ọlọ́run ọba, àwọn ànábì Ọlọ́run ọba ni. Ìdí nìyẹn tó já sí pé gbólóhùn tó fẹsẹ̀ rinlẹ̀ jù nípa wípé ṣé Khidir ànábì Ọlọ́run ọba ni àbí kìí ṣe ànábì Ọlọ́run ọba, èyí tó fẹsẹ̀ rinlẹ̀ òun náà ni pé ànábì Ọlọ́run ọba ni Khidir alayhi salatu wasalam, nítorí pé ìyapa ẹnu ń bẹ lọ́dọ̀ àwọn onímọ̀ nípa wípé ṣé ànábì ni àbí ó jẹ́ wàlí Ọlọ́run, àbó jẹ́ ẹni rere tó dúró lórí ìlànà Ọlọ́run ọba gírí. Ṣùgbọ́n èyí tó fẹsẹ̀ rinlẹ̀ gbogbo wọn náà ni wọ́n ní ìtọ́ka, èyí tó kó járí òun náà ni wípé ànábì Ọlọ́run ọba ni Khidir alayhi salatu wasalam. Lára míì ta tó fẹ́ fi ẹ̀kọ́ mi tuntun bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ọ̀nà ni pé àwọn kan sọ pé Khidir nìkan pàápàá nígbà tó ṣe ń bẹ láyé dìsìn nígbà kò kú ó, nítorí pé lára ẹ̀bùn tọ́lọ́run bá fún yóò bá gbogbo àwọn ànábì lò, wípé kódà gan ó bá nàbì sàlám lò dòní ó ṣe ń bẹ láyé. Tó bá ṣe pé bá bá nàbì sàlám láyé ni, kò bá wà lára àwọn ọmọlẹ́yìn ànábì sàlám, lára àwọn sọ̀hábà ni ò bá jẹ́, kódà yóò bá nàbì jagun nítorí pé kò ní ṣe tiẹ̀ lọ́tọ̀. Ìkan nìyẹn. Ẹ̀ẹ̀kejì nínú ẹ̀rí ọ̀rọ̀ wípé tí ó ń jẹ́ ká mọ̀ pé Khidiru kì í ṣe pé kò sẹ́nì kankan tí ò nínú àwọn ànábì Ọlọ́run bá tó wá ṣáájú tí ò tí ì padà sọ́dọ̀ Ọlọ́run bá ṣáájú ànábì wa Muhammad sallam, nítorí pé ẹ̀dẹ́ èèyàn ni. Tó bá wọ́ ṣẹ́kù láyé dòní, kí láǹfààní, kí ló mọ̀ dúró ṣe gan wàá pa, kí nìdí? Bẹ́ẹ̀ Ọlọ́run bá lẹ́kọ̀ọ́ láti yanjú ẹ̀ fún wa nínú Alukur'an nígbà tí ń sọ fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé Wípé òun Ọlọ́run ọba, òun ò ṣe ẹnìkankan, òun ò dágbére fún ẹnìkankan nínú àwọn tó wá ṣáájú rẹ̀ o, kò sí gbére fún ẹnìkankan nínú àwọn tó wá ṣáájú rẹ̀ nínú àwọn ànábì. Nítorí náà ńkọ́, àti wọn náà bá papòdà, afa in mitta wa in mita afahumul khalidun, tó bá papòdà sọ́dọ̀ Ọlọ́run ọba, ṣé ara ẹnìkan nínú ayé ni tí ó máa lọ gbére? Tó ń túmọ̀ sí pé anabi Khidir alayhi salatu wasalam anabi Ọlọ́run ọba ni, bẹ́ẹ̀ sì ni òun náà ti papòdà gẹ́gẹ́ bí àwọn anabi tó kù báwọn náà ṣe papòdà. Káwá wo àsopọ̀ àǹfààní tí ń bẹ láàrin Khidir yìí àti anabi Musa alayhi salatu wasalam, a rí wípé gbogbo àlámọ̀rí ayé pátá yányán, yàtọ̀ sí pé bóyá nípa ti à ń wámọ̀ nìkan, kódà láàrin lọ́kọláya, sùúrù gbọ́dọ̀ jẹ́ kókó òpó tí a gbọ́dọ̀ dìrọ̀ mọ́ nínú ilé tí a fi lè gbé papọ̀. Látara ìgbé papọ̀ wa, ọmọ ó lè wọ̀. Nígbà táwọn ọmọ bá wọ̀, á lè tìjọ gbé papọ̀. Nígbà náà tàbá tó wá ní pé a tún kúrò ń bẹ̀, a kúrò nínú fámìlì, a bọ́ sáàárín ìletò kọ̀ọ̀kan, yálà ilé ẹ̀kọ́ ni àbí ilé iṣẹ́ ni, láàárín ọ̀gá sọmọṣẹ́, ìyẹn tọmọṣẹ́ ò fi gba nǹkan lọ́dọ̀ ọ̀gá, tọ́gà ó fi yọ̀ǹda fọmọṣẹ́, òun náà ni pẹ̀lú sùúrù. Ìyẹn tí ó jẹ́ kí ọmọṣẹ́ lè jèrè ọ̀gá, sùúrù ni. Ìyẹn tí ó jẹ́ kọ́gá náà padà jèrè ọmọṣẹ́, sùúrù náà ni. Ìyẹn tí ó jẹ́ kí àtolórí ìlú àtẹni tí wọ́n ń darí, tí ó jẹ́ kí gbèsè ayé padà lè rọ gbogbo wọn náà lọ́rùn, òun náà ni kí wọ́n jọ ní àgbọ́yé tó yè kooro sí bí nǹkan ṣe ń lọ, bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ pẹ̀lú sùúrù. Abẹ́lẹ́wọ̀n bá nínú àánú rẹ̀, nínú ìkẹ́ rẹ̀, nínú ìyọ́nú rẹ̀, ìwọ̀nba tí a ṣàlàyé fúnra wa yìí nípa àwọn àǹfààní tí ń bẹ, àwọn ẹ̀kọ́ tí ń bẹ látàrí ìpàdé ànábì wa Musa alayhi salatu wasalam pẹ̀lú Khidir alayhi salam. Àwọn àǹfààní ni àwọn ẹ̀kọ́ náà pọ̀. Ìwọ̀nba tá a sọ yìí, àkórí rẹ̀ náà ní sùúrù. Lẹ́yìn náà, bí ọ̀gá bá rí kùdẹ̀kùdẹ̀ lára ọmọ lẹ́yìn, kó má tètè bínú, kó fún ní uzuru, kó fún ní àmójúkúrò, àbí kó fún ní àwíjàre. Débi pé ọmọlẹ́yìn náà tóun náà bá fẹ́ jọmọ lẹ́yìn èrè, tó bá kó èrè, tó bá sì kó àǹfààní látara ọ̀gá rẹ̀, òun náà gbọ́dọ̀ wòye sí gbogbo ohun tí ń ṣe tó kù díẹ̀ káàtó tọ́gá rẹ̀ nítorí ẹ̀ fún ní àmójúkúrò, òun náà gbọ́dọ̀ wòye sí. Ní ó jẹ́ kó bára wọn gbé pẹ́, ní ó jẹ́ kó bára wọn lò pẹ́, ní ó jẹ́ kó jàǹfààní ara wọn pẹ́pẹ́pẹ́pẹ́. Nítorí pé kò sẹ́nìkan tí ń bẹ láyé tí ó lè dáyé lò àyàfi pé láàrin ara síra wa, ní tó sì gbọ́dọ̀ jẹ́ òpó gírí tí ìbáṣepọ̀ láàrin wa síra wa tí ó fi dán mọ́rán, tí ó fi gérégé, tí ó fi dùn látàárọ̀ títí dọ̀sán dìrọ̀lẹ́ dálẹ́ títí gbére, òun náà ni pé ká ní sùúrù nínú ẹrú wa, ká dìrọ̀ mọ́ sùúrù lákọlábo wa, lọ́kùnrin wọn, lóbìnrin wa, lọ́mọdé wa, lágbàlagbà wa, lólórí àti lọ́mọlẹ́yìn wa, ká dìrọ̀ mọ́kùn sùúrù láàrin wa síra wa, láàrin wa sí òfin Ọlọ́run ọba, ká dìrọ̀ mọ́kùn sùúrù. Abẹ́lẹ́ ọba nínú kẹrẹ, nínú ìyọnu rẹ̀, ọba tí máa ń yọ̀ǹda fún ni, kó má ṣàlàyé yọ̀ǹda sùúrù alálùbáríkà fẹ́ni kankan wa. Alálùbáríkà la hawla wala quwwata illa billahi aliyyil azim. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.